A ti mọ̀ pé bó ṣe fẹ́ yẹ fún alòfin máa ló kì í má yẹ̀ṣà o.
A ti mọ̀ wípé èyí tó bá wù ní máa ń ṣe pẹ̀lú àwọn ẹrú rẹ̀.
Wàhùkùmùhù sára wà.
Ìdájọ́ ọba mi sì ní kádàrá rẹ̀ ní bó bá wù ó lè dájọ́ mi kó jẹ́ dùnú fún yàn, bó bá sì wù ó lè dájọ́ mi kó jẹ́ pé ìnira ni.
Wọ́n ti bó ṣe ń ṣe bó ti fẹ́ yẹn.
Òun tí bó ṣe ṣe bó ṣe fẹ́ náà.
Ìta àfẹ́ ló pọ̀ ju tó ń ṣe fún wa lọ ju tí a fẹ́ lọ.
Èyí táwa ń fẹ́ ló ṣe fún wa tó pọ̀ ju èyí tá a fẹ́ lọ.
Kò wá jẹ́ káyàn máa rí wíwà tẹ́ pé kò kí ń ṣe ní tá a fẹ́.
Ó wá jẹ́ pé káwọn èèyàn máa rí bí káyé pé kò kí ń ṣe nǹkan tá a fẹ́.
Ṣé ohun tí ó dá tó bá ti pọ̀ ju ohun tí ò dá lọ, ohun tó dáa náà máa ń pè.
Ohun tó dáa tó bá ti pọ̀ ju ohun tí ò dáa lọ, Ohun tó dáa náà máa ń pè é.
Tí ohun tí ò dá bá ti pọ̀ ju dáadáa lọ,
Tí ohun tí ò dáa bá ti pọ̀ ju ohun tí ó dáa lọ, ohun tí ò dáa ni wọ́n pè é.
ohun tí ò dá náà máa ń pè. Wọ́n ń pè àwọn ìlú kan nílùú rẹ̀.
Wọ́n ń pa àwọn kan ìlú kan nílùú yè.
Ṣé ògbọ́n Yorùbá ni wọ́n ń pè
Wọ́n ń pe àwọn ìlú kan ní ìlú ire Torí pé ní ire pọ̀ ń bẹ jù ní è.
ìlú ire torí pé ẹni ire pọ̀ ń bẹ jù ni. Kò sí ìlú tí ẹni ire wà tí ò sí ẹni tí ò dá.
Kò sílùú tẹ́ni ire wà tí ò sẹ́ni tí ò dá ń bẹ̀.
Wọ́n ń pè àwọn ìlú kan nílùú kílùú.
Wọ́n ń pe àwọn ìlú kan nílùú kílùú.
Torí pé ẹni tí ò dá ló pọ̀ ń bẹ ni.
Torí pé ẹni tí ò dá ló pọ̀ ń bẹ ní è.
Kì í ṣe pé wọn ò ní ẹni tó dá rárá.
Kì í ṣe pé wọn ò ní ẹni tó dá nùlù wọn rárá.
Mọ́kà
Mákà
òun ní ìlú tó dáa jù láyé.
Òun nílùú tó dáa jù láyé.
Kò tí ì sí àyà kan tó wà sábìt àbí àdìsí kan tó wà sábìt tó wà fẹsẹ̀ múlẹ̀ tí ó yẹ pé tí ó wà sọ fún wa pé gbogbo ẹni tí wọ́n bá bí Mọ́kà ló máa wà jọ náà.
Kò sí àdíìsì kan, kò sì sí àyà Kùránì kan èyí tó fẹsẹ̀ múlẹ̀ tí ó wàá sọ fún wa pé gbogbo ẹni tí ń bẹ Mákà ni yóò wà àlìjánnà.
Kò dẹ̀ sí àyà kan. Gbogbo ẹni tí wọ́n bí ń bẹ̀.
Ipò gbogbo ẹni tó bí ń bẹ nìkan ni yóò wà àlìjánnà.
Kò ti dàrú. Gbogbo ẹni tí wọ́n bí Mọ́kà pátá ló máa wà jọ náà.
Pé gbogbo ẹni tí wọ́n bí Mákà pátá ni yóò wà àlìjánnà.
Sórí nìkan yẹn o ti bọ̀rọ̀ jẹ́, o ti ṣe ń jẹ́ pé o ti lọ gbé kúrò ní ibi tí ìwádìí òun ṣe ń fi gé màá wọ́n ní sódó bó ti ṣàbòsí ọ̀rọ̀ ni.
Hayyakumullah. Hayyakumullah.
Ó ti ṣàbòsí mbẹ̀.
Èèyàn máa ń ṣàbòsí ọ̀rọ̀.
Ó ti bá mi gbé kúrò mi tí mi ò gbé sí.
Hayyakumullah.
Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọba tó ṣe pé ó fi wá ṣe ojú bàbá wa kan, ìjọ wọn yẹn sọ́ọ̀bà ni wọ́n ń pè ìsọ́ọ̀bà.
Bàbá wa kan, orúkọ ọjọ́ wọn ìsọ́bà ni wọ́n ń pè é.
Ìsọ́ọ̀bà yẹn ni pé ó fi wá ṣe ó jẹ́ kó bọ́ sójú ẹ̀.
Ìtumọ̀ rẹ̀ ni kó jẹ́ kó bọ́ sójú ẹ̀.
A dúpẹ́ fọlọ́run.
Ó ní kó bá dé, ó ní kó ṣe dédé.
Ó kọ́kọ́ fi dáadáa, ó fi ṣọ̀gángan wa.
Ó fi dáadáa, ó fi sọ gángan wa.
Ó tún wá ṣe wá ní ojú ọmọ fún ẹni tí gbogbo ayé mọ̀ pé àfáàgbà ni.
Ó tún wá fi wá ṣe ojúlówó ọmọ fún ẹni tí gbogbo ayé mọ̀ pé àfáà àgbà ni è.
Mọ̀lánà Sheikh Adam Abdullah.
Mọ̀lánà Sheikh Adam Abdullahi Ilori.
أدام الله حياته.
Olúwa má ṣe bá wa ṣàlékún ìkẹ́ wọn.
Ọlọ́mọṣà bá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ wọn.
Kó bá wa ṣe ẹ̀mí gígùn fún bàbá Alágége tó
Kó bá wa ṣe ẹ̀mí gígùn fún bàbá wa Lágége tèní.
Kó Olúwa kó jọ kó bá wa ṣe bẹ́ẹ̀.
Kó lọ wa kó jọ kó bá wa ṣe bẹ́ẹ̀.
Kó má jẹ́ àsunkún lórí wọn báyìí.
Kó má jà sunkún lórí wọn báyìí, kó jẹ́ kẹ́mi wọn gùn fún wa.
Kó má jẹ́ kí ọ̀tá pè wá nípe ti yẹ̀yẹ́.
Kó má jẹ́ kọ́ta pè wá nípè ti yẹ̀yẹ́ nítorí wọn.
Tó wàá sọ pé òun bá wọn ará ilé òun kẹ́dùn.
Tí ó wàá sọ pé òun bá wọn ara lé òun kẹ́dùn.
Ohun tọ́lọ́run mọ̀ ní agbára tó fi lè ṣe bẹ́ẹ̀.
Gbòǹgbò tọ́lọ́run mọ̀ ní agbára àtàánú tó fi lè ṣe bẹ́ẹ̀.
Kó má ṣe àfiṣe bẹ́ẹ̀ fún wa.
Kọ́lọ́run bá fi ṣe bẹ́ẹ̀ fún wa.
Láàánábì lọ́dọ̀ wa.
Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Àwa kí àwọn bàbá àgbà Sheikh wa Jakmal.
Àwa kí bàbá àwọn bàbá wa àgbà Fọdílátù Sheikh Abdulwasi'in Atáyéṣe Jakmal.
Atáyéṣe. Jakmal. Èyí tí Ọlọ́run fi dáadáa tó fi ṣọ̀gángán wọn.
Tọ́lọ́run fi dáadáa tó fi sọ gángan wọn, tó tún fi dáadáa rán wọn.
Tí wọ́n pé nọ́mbà 9 nínú jẹ́sí.
Nọ́mbà 9 nínú jẹ́sí.
Gbogbo ẹ̀ tí wọ́n pé striker ni.
Wọ́n ti mọ̀ pé striker ni è.
Gbogbo èèyàn ló ti mọ̀.
Gbogbo èèyàn ló ti mọ̀ wípé striker ni.
Goalkeeper lè wọ̀.
Goalkeeper lè wọ̀.
Ó lè wọ nọ́mbà 9.
Ó lè wọ nọ́mbà 9.
Ó lè máa lọ kíìpù lẹ́yìn.
Tó sì máa lọ kíìpù lẹ́yìn.
Ṣùgbọ́n tí gbogbo ayé bá ti rí nọ́mbà 9.
Tí gbogbo ayé bá ti rí nọ́mbà 9.
Expectation gbogbo ayé ni pé ẹni tí ó fẹ́ strike ló fẹ́ wọ̀.
Ẹni gbogbo expectation gbogbo ayé òun náà ní pé ẹni tí ó fẹ́ strike ló fẹ́ wọ̀.
Ló fẹ́ wọ nọ́mbà
Ló fẹ́ wọ nọ́mbà òun.
Striker tí Owó èèyàn fọkàn balẹ̀ sí pé tí tó bá tẹ̀lé wa lọ fún
Striker tí gbogbo èèyàn mọ̀ yìí pé tó bá tẹ̀lé wa, tó bá ń bẹ́nu díje,
tó tẹ̀lé lọ sí máàcì kan,
tó tẹ̀ wọ́n lé ọ lọ sí máàṣì kan, Ó ṣeé ṣe ká wín nìbọ̀.
ó ṣeé ṣe ká wọ́n ìnìbọ̀. Ọ̀nà iṣẹ́ òjá kí máa lọ.
Òun náà ni bàbá wa sí ìjágbọ́n, torí ọkàn ó balẹ̀ yìí pé àá tí lágbájá bá ń bẹ lẹ́yìn wa, kò sí ohun tí ó ṣẹlẹ̀, á múre bọ̀.
Lórúkọ Olúwa ló ṣe wọ́n bẹ́ẹ̀.
Olúwa ló ṣe wọ́n bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Olúwa ò ṣe bẹ́ẹ̀ fún wọn.
Ṣùgbọ́n Olúwa ò ṣe bẹ́ẹ̀ fún wọn.
Yẹ̀kítà sóbìrà àmọ́ tí ìmọ̀ ẹ̀ṣẹ̀ ráàmà ni.
Ra ìkí Ọlọ́run ni è.
Ẹni tó àwọn Ọlọ́run ni ó fi ṣe.
Ẹni Ọlọ́run bá wọ Ọlọ́run ni ó fi ṣe é.
Òun ewo dúnà láwọn ni wọ́n balẹ̀ dátì kò ní wo.
Òun ewu àwọ̀ ẹni kìí sì wo ìpèlú báyìí ní lágbájá ti jáde kó fi ṣe bẹ́ẹ̀.
Ẹni tó bá ti wùn.
Ìhun tó bá ti wù ú.
Ẹni tó bá ti wùn.
Ẹni tó bá ti wù ú.
Òun ló máa fàyọ jáde.
Ló máa fàyọ, ló máa ṣàlẹ́sà.
So, àwa kí yín.
Àwa kì í.
Tá bá wọ̀ lù Ìlọrin.
Tábà wọ̀lú lọrin.
Pé àwa kí àwa kú oríire tí ìmáàmù tuntun.
Ipa wa kíra wa kú oríire tí ìmáàmù tuntun.
Nínú ẹni tí a gbọ́dọ̀ wá kí ń bẹ̀ lẹ́wà.
Inú ẹni tí a gbọ́dọ̀ wá kí ń bẹ̀ iná lẹ́wà.
Pé àwa kí àwọn káwá la wá kí bàbá ìmáàmù.
Káwá ní àwa kí bàbá ìmáàmù.
Nínú ẹni tí a gbọ́dọ̀ yálé ẹ̀ lẹ́wà.
Inú ẹni tá a gbọ́dọ̀ yálé rẹ̀ náà lẹ́wà.
Pé a kú oríire.
Ipa kú oríire.
Tí wọ́n á dẹ̀ gbọ́ gbóhùn tẹ́ ti sọ.
Tí a bá sì gbọ́ gbogbo tẹ́ ti sọ.
Lórí ti bàbá ìmáàmù.
Lórí ti bàbá ìmáàmù yìí.
A ti mọ̀ pé oore wa ni.
A ti mọ̀ yí pé oore yìí oore wa ni.
Abára wa dúpẹ́ fọ́lọ́run.
Abára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa fi ti yín kí gbogbo àwọn tí wọ́n Olúwa fi sẹ́gbẹ̀ẹ́ yín.
Àwa fi ti kí gbogbo àwọn tó lúwa fi sẹ́gbẹ̀ẹ́ yín.
Ọba wa kì í rán èèyàn kan.
Ọba wa kì í rán ẹnìkan.
Kó má fa àwọn èèyàn kún.
Kó má fi àwọn èèyàn kó má fi àwọn èèyàn tì í.
Wọ́n ti àpọ́ìntì ànábì kan.
Tó bá ti àpọ́ǹtì ànábì kan.
Òun ló máa béèrè fúnra ẹ̀ pé kán bọ́ ń wéyàn tí ó máa pẹ̀lú.
Òun ni ó béèrè fúnra rẹ̀ yìí pé kọ́bọ̀ òun wọ ẹni tí Ọlọ́run ó fi kún un lọ́wọ́.
Olúwa sọ fún àná Muhammad.
Olúwa sọ fún ànábì Muhammad.
Ó ní Muhammad Rasulullah wa ní walazina ma'ahu ashiddahu alal kuffar. Àwọn ni wọ́n jọ ṣẹ́gun.
Àwọn ni wọ́n jọ ṣẹ́gun.
Àtànábì àtàwọn tí wọ́n tẹ̀lé.
Àtànábì àtàwọn tó tẹ̀lé.
Àná Musa.
Ànábì wa Musa.
Olúwa ní àṣẹ ẹlẹ́ṣà.
Ọlọ́run ní àṣẹ ẹlẹ́sà.
Kó máa jẹ́ ànábì.
Kó máa jẹ́ ànábì.
Kó dẹ̀ máa jẹ́ kẹ̀límù.
Kó máa jẹ́ ní tá a bá sọ̀rọ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ló sọ fọlọ́ ọlọ́bì gbogbo lówí náà ìjà lè wà sí rámẹ́ni àlè.
Ìjì aliwasira min ahali Haruna akhi usjud bihi asiri.
Àṣírí kí òfin àwọn rí.
Kì nusabbihaka kasiran wa nazkuraka kasiran innaka kunta bina basira. Qala qad utita su'laka ya Musa.
Ọba wo wáyà yẹn bóyá pọ̀ tó yẹn.
Ó bá wo gbáyà bó ṣe pọ̀ tóun.
Ní tí wọ́n ń tú náà ni wàlẹ̀ sí náà máa wà ṣe dá wà lálẹ́ kò fárì.
Àwọn tí wọ́n máa bẹ pẹ̀lú rẹ̀ náà tó máa fi kún sẹ̀ rẹ̀ lọ́wọ́.
Nǹkan tó ń tú náà nìyẹn.
Ìhun tó ń tú náà nu.
Torí pé iṣẹ́ kan náà gbogbo wọn fẹ́ ṣe.
Torí pé iṣẹ́ kan náà gbogbo ọjọ́ fẹ́ ṣe.
Wọn ni gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú Mọ̀lánà yìí náà.
Ìyẹn ni gbogbo àwọn tó wà pẹ̀lú bàbá Mọ̀lánà àgbà yìí.
Títí dàsìkò yìí.
Títí di àsìkò yìí.
Tí àwọn ẹmọ ẹni tó rẹ́ǹtì ọmọ kéwú.
Tí a bá fẹ́ mọ ẹni tó rẹ́ǹtì ọmọ kéwú.
Alẹ́ ni kó wà lọlé.
Alẹ́ ni kó wà lọlé torí kálukú wọn ti gbà lé wọn lọ.
Ẹnu kí eléyìí rẹ́ǹtì àwọn èèyàn.
Ẹ ti mọ̀ yìí pé eléyìí rẹ́ǹtì àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀ ni.
Ó ń rẹ́ǹtì.
Ó rẹ́ǹtì àwọn tó bẹ pẹ̀lú rẹ̀ ni, ó yá wọn lò ní. Kì í ṣe pòun gangan ló ni wọn.
Di àsìkò yìí.
Di àsìkò yìí.
Tí èsì pé tẹ̀fíṣẹ̀ mọ́lìdì.
Tí èsì pé tẹ̀fíṣẹ̀ mọ́lìdì.
Tàdé bá àwọn afá tó
Tá a sì bá àwọn afá tó pọ̀ tó báyìí.
Wọ́n tó pìyàn léèyàn kéèyàn.
Kọ́ tó péyàn léèyàn kéèyàn.
Kì í ṣe aráàta ló máa sọ bẹ́ẹ̀.
Kì í ṣe aráàta ni ó sọ bẹ́ẹ̀.
Ó kọ́ tó bá àwọn aráàta ló lè pè ẹni ẹlẹ́ni.
Ó kọ́ tó bá àwọn aráàta ni ó pẹ́ ni ẹlẹ́ni.
Àwọn ará ilé ni ò ní pèèyàn bẹ́ẹ̀.
Ará ilé ni ò ní pèèyàn bẹ́ẹ̀.
Àwọn ará ilé ni wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn.
Àwọn ará ilé náà fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn.
Kò ta ní lágbájá.
Ipe ta ni lágbájá, báwo lágbájá ṣe rí.
Ní tí wọ́n bá wí ni Ọlọ́run fẹ́ gbọ́.
Ìwọ̀n tó bá wí lọ́lọ́run fẹ́ gbọ́.
Kì í ṣe tára tá bá sọ.
Kì í ṣe ohun tára tá bá sọ.
Àbára wa dúpẹ́ pé inú ilé yẹn ni gbogbo àjọ wa.
A dúpẹ́ fọlọ́run pé ilé náà ni gbogbo wa jọ wà.
Káwá kí yín ti bàbá ìmáàmù.
Àwa kí yín ti bàbá ìmáàmù.
Ká sì tún wá kí yín pé ẹ kú àdúró ti bàbá Lágége.
Ká sì tún wá kí yín pé ẹ kú àdúró ti bàbá Lágége ń gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
Tí ẹ ṣe pé tó sì jẹ́ ṣẹ́ṣẹ́ ń ṣe yẹn.
Tó sì jẹ́ pé sẹ́tẹ̀ ń ṣe yìí.
Ntì yóò mọ̀ kún lè wá jí ìláyè.
Kì í ṣe wípé ẹ̀ ń retí nǹkan kan bẹ́ẹ̀.
La nuridu minkum jaza'an wala shukura.
Ẹ retí kẹ́nìkan san yín lẹ́san, ẹ̀ sì retí kẹ́nìkan wá ṣe appreciate yín.
Bàbá Tàdé ń ṣiṣẹ́ ní ọ́fíìsì wọn yẹn.
Bàbá Tàdé ṣiṣẹ́ ní ọ́fíìsì wọn hun.
Bàbá Lágége yẹn.
Bàbá Lágége.
Wọ́n máa wòyàn bí wà tí wọ́n rí yàn ni.
Wọ́n máa wòyàn bí ká pé wọn ò rí yẹn ni.
Torí wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn làá máa sànsán fẹ́ nìyẹn.
Torí wọn ò fẹ́ kó jẹ́ sí páwọn ni wọ́n máa ṣẹ̀san fẹ́ ní nì.
Wọ́n fẹ́ kó Olúwa tó là ń bá wọn ṣẹ̀san fún
Wọ́n fẹ́ kí ọba tó lẹ̀san kó bá wọn ṣẹ̀san ni.
Tí ẹnìkan máa ń lọ retí kí àwọn alágége sọ fún kóhun ṣeun.
Tí ẹ bá ń retí pé kí bàbá Alágége ṣẹ̀ sọ yípa òun ṣeun, kí bàbá Alágége máa gbé pọpẹ́.
Yóò kàn dára ẹ̀ lẹ́bi ni.
Yóò kàn dára ẹ lẹ́bi ni è.
Ṣùgbọ́n bàbá alágége á máa bá sọ fọ́lọ́run pé bá mi dúpẹ́ fẹ́ nìyẹn.
Bàbá Alágége ọkàn máa sọ fọ́lọ́run ni pé Ọlọ́run bá mi dúpẹ́ fẹ́ ni báyìí.
Gbogbo ẹni tó sì ń ṣe ní ó sì ń rẹ́sàn ẹ̀ padà.
Gbogbo ẹni tó sì ń ṣe ní rẹ̀sẹ̀ rẹ̀ padà.
Ó ní làámúkà máa wúdò lìsá níbi náà fi yín.
Làmùrùkà máa wùdù lisani bìnàbì ìlàzàlámù yẹkùn.
Asílólè máa ha.
Dàtí fílí kọ́líbì ìsàlámù yẹkùn. Asílólè máa wà dàtí fílí kọ́líbì.
Ó ní mo fọba tó ní ẹ búra.
Ó ní mo fa tó bá tó ní ẹ búra.
Máa wúdò lìsá níbi kí ẹ máa fẹnu sọ kí mo fẹ́ràn lágbájá.
Kéèyàn máa fẹnu sọ, kéèyàn máa fa hàn sọ yí pé mo nífẹ̀ẹ́ lágbájá, kò láǹfààní.
Kì í sábà bí àǹfààní.
Kì í sábà bí àǹfààní, kò wúlò.
Ìdálámúyẹ̀kún náà sílò lè máa wá dá ti fèlè kọ́ líbi tí ìfẹ́ yẹn ò bá ti dọ́kàn.
Ìtìfẹ́ yóò bá ti dé ọkàn.
Ẹ̀mí kẹ̀dẹ̀ rèé.
Ẹ̀mí kẹ̀dẹ̀rẹ́.
Kò kí máa ń ṣìyàn mú.
Òun ò kí ń ṣìyàn mú.
Ojú ló máa ń ṣìyàn mú.
Ojú ló máa ń ṣìyàn mú.
Ẹ̀mí ó kọ pé lágbájá kọ́.
Ẹ̀mí ó kọ́ pé lágbájá kọ́.
Ẹ̀yin lẹ́ ń kí bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ ń kí bẹ́ẹ̀.
Iṣẹ́ yẹn á máa tako ara wọn.
Iṣẹ́ wọn máa takora wọn.
Ṣùgbọ́n iṣẹ́ tí yóò tako kò tẹ̀kọ̀ ẹ̀mí àti iṣẹ́ méjì ò takora wọn.
Ẹ̀mí àti iṣẹ́ yìí kò takora wọn.
Ẹlòmíràn máa báyàn kó bàtà báyìí.
Ẹlòmíì ó máa bá yẹ kó bàtà.
Tí wọ́n fẹ́ yàgbẹ́.
Tó bá fẹ́ yàgbẹ́.
Á tún tẹ́wọ́ sí.
Á tún tẹ́wọ́ sí pé ẹ̀yà sí ń lọ́wọ́.
Ẹ̀yà sí mi lọ́wọ́.
Ẹ̀yà sí mi lọ́wọ́.
Kò pé lọ́rẹ́ o.
Kò pé lọ́rẹ́ o.
Àbá Musa.
Àyàkùmọ̀lọ́.
Kò sọ́dọ̀ rẹ̀ yan.
Kò tí ì sọ́dọ̀ ọ̀rẹ́ rẹ tó máa sọ wípé ọpẹ́lọpẹ́ lágbájá tó tẹ́wọ́ tí mo yàgbẹ́ sí.
Kì í ṣe ọmọ kéwú ẹ o.
Kì í sọmọ kéwù rẹ o.
Nìyẹn o.
Nìyẹn o.
Ìgbà tó yẹ pé ìsálámù yẹkun asùlù lè wá dá ti fìlẹ̀ kọlù.
Ńgbà tó jẹ́ pé ìpìlẹ̀ ohun tá ń pè ní ìfẹ́ tí ò bá ti jókòó sínú ọkàn rẹ̀.
Kì í ṣe ọmọ kéwú yẹn.
Kì í sọmọ kéwù èèyàn.
So ìyẹn ló ni mo fi ń kí gbogbo àwọn tí a jọ wà lẹ́ ọ̀dà bàbá wa.
Òun ni bàbá wa sàgbà ibi kí gbogbo àwọn àtàjọ ń bẹ pẹ̀lú Mọ̀lánà.
Kì í ṣe yẹ kán.
Asìlú lè máa wá dá tí ìbílẹ̀ kọ́ níbi.
Ìsà.
Làmúrúkà máa wúdú lìsáni bìnàbì. Ìsàlámù yẹkùn àsìlú lè máa wá dá tí ìbílẹ̀ kọ́ níbi.
Àbá wa dúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀.
Abára wa dúpẹ́ fọlọ́run bá òun.
Gbogbo ayé lápapọ̀.
Gbogbo ayé lápapọ̀.
Ẹni ire.
Ẹni re.
Ẹgbọ́ orúkọ tí wọ́n ń jẹ́ yẹn.
Ẹni re gbogbo kan tí wọ́n ń jẹun.
Ẹgbọ́ orúkọ tí wọ́n ń jẹ́.
Ẹ gbọ́ orúkọ tí wọ́n ń jẹun.
Àtayé ṣe.
Atún ayé ṣe.
Èèyàn kan ló pè rẹ̀ bẹ́ẹ̀.
Èèyàn kan ló pe rẹ̀ bẹ́ẹ̀.
Iṣẹ́ ni ó dorúkọ.
Iṣẹ́ ló dorúkọ. Àtúnṣe tí wọ́n ń ṣe tí gbogbo ayé ló sọ dorúkọ fún wọn.
Ló sọ dorúkọ.
Ló sọ dorúkọ.
Ní inú mi dùn pẹ̀lú ṣé òṣèlú tó wọlé yìí.
Inú bàbá dùn pẹ̀lú bàbá sẹ́lúlà tí wọ́n wọlé yìí.
Lọ́dún tí mo kọ́kọ́ wá sílé bàbá.
Lọ́dún tí bàbá kọ́ wá sí ọ̀dọ̀ bàbá wa Jackman.
Èmi sẹ́lúlà táyé lóyún ni.
Àwọn pẹ̀lú bàbá sẹ́lúlà àtàlájù wa Kọmọrùdín Ayé lóyún.
A tún máa lọ bí 20 ọdún báyìí.
A ti máa lọ bí 20 ọdún báyìí. Ọmọ tó tẹ ọmọ tó bí gbà wọn yóò ti bímọ.
Nígbà tí a débí.
Ìgbà táwọn bàbá débí.
Ṣé òun wo bọ́ọ̀lù lọ́wọ́ ni?
Ṣé òun wo bọ́ọ̀lù lọ́wọ́ ń jọ́nà ni wọ́n wo máàṣì?
Wọ́n á ní mo ti rí ẹnì kejì, mo ti rí wàlí Ọlọ́run kejì mi báyìí.
Bàbá ní báwọn ti rí wàlí Ọlọ́run kejì àwọn níjọ́ náà.
Àkàrà mọ́kùn mọ́ lọ.
Allahu Akbar.
Àwọn ni mo ti rí wàlí Ọlọ́run kejì mi.
Wọ́n náà ti rí wàlí Ọlọ́run kejì àwọn.
Wọ́n wá sọ̀rọ̀ kan jọ náà.
Bàbá wa sọ̀rọ̀ kan jọ nì.
Wọ́n wá pa tí wọ́n ń wò tì.
Wọ́n wá pa ohun tí wọ́n ń wò tì.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wo èmi.
Wọ́n ṣẹ̀ wá ń wo bàbá.
Tó bá já sí pé èèyàn ò bá jẹ́ ọmọ bàbá Lágége lóòótọ́.
Tó bá ṣe pé èèyàn ò jọmọ bàbá Lágége lóòótọ́.
Ìdánwò náà máa wò lọ.
Ìhun táwọn wò wọn náà máa wò lọ.
Tí wọ́n ti mọ̀ pé kò sí tí àwọn tó tún fẹ́ àbí kí ló tún fẹ́ wí yẹn.
Kí ló tún fẹ́ wí òun?
Ṣùgbọ́n táwọn wí yẹn ó jọ tí wọ́n ń gbọ́.
Ìhun táwọn wí òun ó jọ ohun tí ń bẹ lọ́dọ̀ wọn.
Táwọn náà ń wí.
Táwọn náà ń wí.
A dúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Kọ́lọ́run má sọ pé òun ò ṣe mọ́.
Ọlọ́run má sọ pé òun ò ṣe mọ́ o.
Ẹ bá ń ṣàmì fún wọn dáadáa.
Ẹ já sí Amínà fún bàbá wa àgbà táyé ṣe.
Kọ́mọ ìyá méjì kan lọ bẹ̀rẹ̀ àwọn wò.
Kọ́mọ ìyá méjì kan lọ bẹ̀rẹ̀ àwọn wò.
Tó sì jọmọ ìyá gangan.
Tó sì jọmọ ìyá gangan, ojúlówó ọmọ ìyá.
Bàbá àti màmá.
Bàbá àti màmá.
Tí wọ́n bá bímọ.
Tó bá bímọ.
Ó máa ń lálàá.
Ó máa ń lálàá.
Bàbá ló jọ bí wa.
Bàbá ló jọ bí wa.
Kò tó pọ́n.
Kò tó pọ́n.
Sáà ti jọmọ ìyá náà.
Sáà ti jọmọ ìyá náà.
Ọlọ́run náà, Ànábì ní àkúkà mọ́ ń wá sáka, àbí náà lè.
Ẹ̀sẹ̀ ìdí náà lè.
Ó ní àkúkà.
Ó lọ́mọ ìyá rẹ̀.
Mọ́ ń wá sáka.
Òun lẹni tó dúró tì ọ́.
Ànábì wa ní innamal mu'minuna ikhwatun.
Ànábì wa ní pé mùmíní àti mùmíní ọmọ ìyá ni wọ́n.
Kí ló tó sọ pé ọmọ bàbá ni wọ́n?
Kí ló dé tí ò sọ ọmọ bàbá tó jẹ́ pé ìyá ni ó sàbí tiẹ̀ sí?
Gbogbo àwọn tó àjọ kí ó lágége.
Gbogbo àwọn tá a jọ ké lágége.
Tá a jọ wọ búlù rí.
Táwọn jọ wọ búlù rí.
Tí a jọ wọ búlù rí.
Bàbá ní táwọn jọ wọ búlù rí.
Sọ pé tí a jọ wọ búlù.
Tá a jọ wọ búlù rí.
Ọmọ bàbá ni ẹlòmíì nú wọn.
Ọmọ bàbá lẹlòmíì nú wọn.
Kì í ṣe ọmọ ìyá.
Kò í sọmọ ìyá.
Ọmọ bàbá ni wọ́n.
Mo ní Ẹnìkan bú àfa yín.
Ní ìsọmọ ìyá. Ẹnìkan bú àfa yín.
Ó dẹ̀ ń bá jà.
Ó dẹ̀ ń bá a jà.
Ṣé irú yín lòun ni?
Ṣerú sí àfa yín ni? Ṣerú sí àfa yín lòun?
Kì í ṣe irú sí àfa yín.
Kì í ṣerú sí àfa yín.
Kí ló ń bá jà sí?
Kí ló ń bá a jà sí?
Ẹnìkan wọn ní kò ní bírèkì ẹnu.
Ẹnìkan wọn ní kò ní bírèkì ẹnu.
Bàbá sí òrọ́bì lówóró.
Bàbá sí òrọ́bì olówòrò.
Wọn ní wọn wà lóde kan.
Wọ́n ní wọ́n ń bẹ lóde kan.
Ẹnìkan wá ń sọ̀rọ̀ sí wọn.
Ẹnìkan wá ń sọ̀rọ̀ sí wọn.
Àwọn ọmọ kí wọn wá fẹ́ tara.
Àwọn ọmọ kí wọn wá fẹ́ tara, wọn fẹ́ fèsì.
Bàbá ní ṣé ẹtì ọ̀gbìn tó Ọlọ́run kọ́ wa ni?
Bàbá ní sẹ́ ti gbàgbé tó lọ́n kọ́ wa ni?
Àbí tá a kọ́ lọ́dọ̀ àwọn afọ
Àbí ń ta kọ́ lọ́dọ̀ àwọn àfa wa?
Ẹni tí ò ní bírèkì ẹnu.
Ẹni tí ò ní bírèkì ẹnu.
Ṣé tí ò ní máa gbé ní bó ṣe wù?
Kí ló dé tí ò ní máa gbẹ́nu rẹ̀ bó ṣe wù ú?
Àwọn òtún ló ń jẹ́ bírèkì ẹnu.
Èwo ní tún jẹ́ bírèkì ẹnu?
Wọ́n bírèkì ẹnu ni ẹni tí ò lẹ́nu tó máa kó sákèsí lé.
Wọ́n ní bírèkì ẹnu lẹni tí ò lẹni tí ó fà á létí sẹ́yìn lẹ́ni nílé.
Ìkan tó máa bá wí lé.
Kò sẹ́ni tí ó bá wí lé, kò lólùbá wí.
Ó máa wá ẹni tí yóò bá wí kiri ìta ni.
Ó máa wá ẹni tí ó bá wí kiri ìta ni ẹni tí ó bá wí ipe ohun tó ṣe yóò da ayé ṣe báyìí mọ́.
Òun náà máa wá kiri.
Òun ló máa wá kiri.
Tí ó fi wá fi ẹrù ẹni ẹ̀kọ́ tọ́lọ́run lọ́rùn.
Tí ó fi wá fi ẹrù tẹni ohun tí ó fi kọ́tọ̀ lọ́run lọ́rùn.
Tó àwọn gbogbo iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́ Olúwa má sọ pé òun ò ṣe mọ́.
Gbogbo iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́ òun. Ọlọ́run má sọ pé òun ò ṣe mọ́ o.
Olúwa má sọ pé òun ò ṣe
Má sọ pé ò ṣe mọ́.
Iṣẹ́ kì í kú.
Iṣẹ́ kì í kú.
Ẹni tó ń ṣe ló máa ń ṣíwọ́.
Ẹni tí ń ṣe ni máa ń ṣíwọ́.
Ọjọ́ tí wọ́n ti ń sọ pé wọ́n ṣíwọ́ iṣẹ́ tẹ́ bá
Ọjọ́ tí wọ́n ti ń sọ pé wọ́n ṣíwọ́ iṣẹ́.
Ṣíṣe wa tán.
Ṣíṣe wa tán.
Èèyàn ló máa ṣíwọ́ ńbẹ̀.
Èèyàn ni ó ṣíwọ́ ńbẹ̀.
Ẹlòmíì àtúntọ́wọ́ gbà.
Ẹlòmíì àtúntẹ́wọ́ gbà á.
Táwọn kan bá ti ṣe.
Táwọn kan bá ti ṣe.
Wọ́n á tún fílẹ̀ fáwọn kan.
Wọ́n á tún filẹ̀ fáwọn kan.
Ìkúlì zamani rìjà lò gbogbo gbà lórí láwọn èèyàn
Gbogbo ìgbà ló ní àwọn tá a fẹ́ lò ń bẹ̀.
Ló láwọn èèyàn tiẹ̀.
Ó láwọn èèyàn tiẹ̀.
Ṣé Ibrahima ni wọ́n sàmánì bí màkánì àmàkánì tí mo ti zamani ìgbà inú ìgbà tèmi lèmi wá.
Inú ìgbà tèmi lèmi wà.
Lèmi wá.
Lèmi wá.
Téèyàn bá ti wá nù gbà yẹn.
Téèyàn bá ti wá nùgbà rẹ̀.
Wọn ò ní mọ̀ kó wà mẹ́ẹ̀.
Wọn ò ní mọ̀ pé mẹ́mẹ́.
Bàbá táyé ṣe nù gbà wọn wá.
Bàbá wa táyé ṣe.
Nínú ìgbà wọn wá.
Inú ìgbà wọn lẹ́wà yìí.
Ni wọ́n wá.
Ni wọ́n wá.
Wọn ò sì gba onígbà wá.
Wọn ò sì gbó nígbà wá.
Èèyàn bá máa làágùn.
Èèyàn bá máa làágùn.
Ayé ò ní rí.
Ayé ò ní rí.
Nígbà tó yẹ kí gbàdúgbà ló wá.
Nígbà tó ṣe pé ìgbà onígbà ló wá.
Ó dìgbà tó bá wá gba tiẹ̀.
Ó dìgbà tó bá wá gbà tiẹ̀.
Tó dẹ̀ jókòó láyé.
Tó dẹ̀ jókòó láàyè rẹ̀.
Káyé tó kí ẹ bọ́ yẹ kí àwọn tàná.
Káyé tó kẹ bọ́ ṣe káwọn tànà.
Dúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́ fọlọ́run.
Gbogbo iṣẹ́ táwọn tàná ṣe.
Gbogbo ṣẹ́ táwọn tànà ṣe.
Olúwa kó lé yín lọ́wọ́.
Olúwa kò lé yín lọ́wọ́.
Lolúwa kó lé Ńlẹ̀ yín náà ń ṣe.
Lolúwa kò lé yín lọ́wọ́. Ilẹ̀ yín náà ń ṣe.
Ẹ ń fi ẹ̀ṣẹ́ abúnáṣà fi ìbádàtìlá ẹ gbogbo ọjọ́ ayé.
Gbogbo ojú ayé yín.
Ẹ̀dẹ̀ ń dàgbà sínú
Ẹ̀dẹ̀ ń dàgbà sínú iṣẹ́ tọlọ́run.
Ní gbogbo ìgbà.
Gbogbo ìgbà.
Tí èèyàn ò bá bá yín délé.
Téèyàn bá bá yín délé.
Yóò rò pé kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ yẹn nìkan ní.
Yóò wò pé kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ nìkan yẹn nìkan ní.
Tó bá tó bá yín níbi náírà ìbádà.
Tó bá tún bá yín níbi agbọ́nrin pé ká sí lọ́hùn.
Yóò tún mọ̀ pé àfa àgbà ni.
Yóò tún mọ̀ pé wòlíì Ọlọ́run àfa àgbà ni.
Tó ti pẹ́.
Tó ti pẹ́.
Níjọ́ tẹ́sẹ̀ pé.
Níjọ́ tẹ́sẹ̀ pé.
So níjọ́ tí ẹsẹ̀ ò pé mọ́.
Níjọ́ tẹ́sẹ̀ ò pé mọ́.
Lẹ́lẹ́mí tó pe ẹ̀ lóko tó ń gbọ́ yẹn.
Lẹ́lòmíì tó pe rẹ̀ lóko tó ń gbọ́ òun.
Níjọ́ táwọn àgbàlagbà pé.
Ìjọ́ táwọn àgbàlagbà pé.
Làwọn tí yẹn sí.
Làwọn tí yẹn 60.
Ikú àwọn kọ̀ọ̀kan ló fà wọ́n yọ.
Ikú àwọn kọ̀ọ̀kan ló fà wọ́n yọ.
Rárá. Níjọ́ táwọn yẹn wà làwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ìjọ́ táwọn yẹn wà làwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Wọ́n dẹ̀ ti ń ṣe lọ bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ti ń ṣe lọ bẹ́ẹ̀.
Ọba tó fi rán yín.
Ọba tó fi rán yín bẹ́ẹ̀.
Olúwa wákàtí mo dá lé bàbá ọba tó wà ní ìsìn.
Wákàtí bàbá dánlé bàbá ọba dó ma nísìnyí.
Mo dá fún bàbá Lágége ń bẹ̀.
Adé fún bàbá Lágége ń bẹ̀.
Wọ́n ń fi bàbá Lágége ṣàdúrà fún mi.
Àwọn ń fi bàbá Lágége ṣàdúrà fún bàbá wàásù àgbáyé.
Gbogbo ẹni tí kò bá ti fẹ́ kárí wọn.
Gbogbo ẹni tí ò bá ti fẹ́ kárí wọn.
Ìjọba kó máa pe àfa bí ò ṣe dá létí wa.
Ìṣe ni kó bá wa pe àfa wa bí ó ṣe dá létí wa.
Tó bá ti gbà àfa bí ò ṣe dá.
Tí ò bá ti pa àfa wa bí ó ṣe dá.
Tí èèyàn bá ti pe àfa.
Tí èèyàn bá ti pe àfa wa bí ó ṣe dá.
Kò bá dáa gan.
Kódà ìbá dáa gan.
Àná ò ní rí dídá yẹn.
Àwa náà ò ní rí dídá rẹ̀.
A sì ṣe lọ́hùn.
A sì ṣe lọ́hùn.
Tọ́lọ́hùn fẹ́ là ń ṣe yẹn.
Ohun tọ́lọ́hùn fẹ́ là ń ṣe òun.
Ọ̀nà kan náà fẹ́ kí ẹ máa rìn.
Ọ̀nà kan náà fẹ́ kéèyàn máa rìn.
Ẹnu ọ̀nà méjì.
Ẹnu ọ̀nà méjì.
Tó bá wà.
Tó bá wà.
Tí méjèèjì jọ da.
Tí méjèèjì jọ da.
Bákan náà.
Bákan náà.
Wọ́n jọ fẹ̀.
Wọ́n jọ fẹ̀.
Bákan náà.
Bákan náà.
O kò pọ́sibù kò fẹ́ wọ ìkan kó bá kọ̀ sí kan.
Kò sí pọ́sibù kò fẹ́ wọ ìkan kó má kẹ̀yìn sí kan.
Dúró sí ẹnu ọ̀nà báyìí.
Dó sẹ́nu ọ̀nà báyìí.
Dúró sáà méjì báyìí.
Dó sáà méjì báyìí.
Máa lọ ẹnu ọ̀nà eléyìí.
Máa lọ ọ̀nà ẹnu eléyìí.
Tó ní kọ̀yìn sí eléyìí.
Tó ní kẹ̀yìn sí eléyìí.
Ntọ́ àti mú ẹ tó fẹ́ kọ̀yìn sí tó fẹ́ kọjú sí.
Òun tó bá fi lè mú ẹ kó fẹ́ kọjú síbí.
Ó fẹ́ kọjú síbí.
Ó tún fẹ́ kọjú síbí.
Mùnáfìkì ni wọ́n ń pè yẹn.
Mùnáfìkì ni wọ́n ń pè yún.
Kí ló fẹ́ wá kí ló kàn ẹ́ pẹ̀lú má tún gbọ́n tí wọ́n fẹ́ sọ pé eléyìí tún ní mọ́.
Má tún gbọ́ ohun tó fẹ́ sọ fún ẹ pé eléyìí tún ní mọ́.
Tó bá yẹ lè ló kọjú sí.
Tó bá ṣe pé eléyìí ló kọjú sí.
Má gbọ́n tí wọ́n ní eléyìí ní mọ́.
Má gbọ́ ihun tí wọ́n sọ pé eléyìí ní mọ́.
Tó bá jẹ́ eléyìí ló kọ̀yìn sí.
Tó bá ṣe pé eléyìí ló kẹ̀yìn sí.
Ìkan náà ni wọ́n ní kó máa rìn.
Ìkan náà ni wọ́n ní kó máa rìn.
Babalágége.
Babalágége.
Wákà yẹn náà ni màá tún dá padà fẹ́yìn náà pé Olúwa má sọ pé kò ní pẹ́.
Àmín.
Olúwa má sọ pé kò ní pẹ́.
Àmín.
Ẹrú ẹ̀rẹ́.
Mọ̀lánà Sheikh orú ẹ̀rẹ́ ṣe ikú Jakimal. Olúwa máa sọ pé kò ní pẹ́. Ẹ bá ń wí
Olúwa máa sọ
pé kò ní pẹ́.
Olúwa máa sọ pé kò ní pẹ́. Ẹrú rẹ̀ rèé.
Ṣe ikú Jakimal. Olúwa máa sọ
pé kò ní pẹ́.
Wọlá látọ̀dá ṣe ikú Àbíbù.
Babalágége.
Olúwa máa sọ pé kò ní pẹ́. Wọlá lórí ṣe ikú Adam. Olúwa
Olúwa máa sọ pé kò ní pẹ́.
Wọlá gòdì ṣe ikú Yahaya.
Babalágódì.
Olúwa máa sọ pé kò ní pẹ́. Wọlá ìyá bàbá tọ́ bí sáyé. Olúwa máa sọ pé kò ní pẹ́. Àbìtì ibẹ̀ lọ́hùn.
Àfi tí ń bẹ lọ́hùn.
Ẹrú ẹ̀rẹ́ ṣe ikú Àbẹ́bù. Olúwa máa sọ pé kò ní pẹ́. Bàbá látọ̀dá ṣe ikú Àbẹ́bù.
Babalágége.
Olúwa máa sọ pé kò ní pẹ́. Àbá gbogbo ayé ṣe ikú Àbẹ́bù.
Babalágége.
Olúwa máa sọ pé kò ní pẹ́. Olúwa wọlá bẹ́ẹ̀.
Olúwa wọlá bẹ́ẹ̀.
Àwa náà dájọ́ mọ́ wọn.
Àwa náà ta jọ mọ́.
Ẹrú ẹ̀rẹ́ òyà sàtàrù. Olúwa máa sọ pé
Kò ní pẹ́.
Alálàmú ya sàtàrù. Olúwa
Máa sọ pé kò ní pẹ́.
Wọ̀lá táyé ṣe ikú Jakimal. Ọlọ́run Olúwa máa sọ pé kò ní pẹ́. Ọlá Fatiha méjì méjì.
Ọlá Fatiha méjì méjì.
Alhamdulillah Rabbil alamin. Rahman Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil alamin. Rahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín ya Rabb. Àmín Sheikh. Àmín Sheikh. Àmín Sheikh.
Adúpẹ́ fún Ọlọ́run.
Adúpẹ́ dáadáa.
Àtúndá ọpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Jẹ́ kí mo fọ́dọ̀ lọ́rọ̀ lọ́wọ́ ń tẹ̀. Àtúndúpẹ́ sí dáadáa.
A tún dúpẹ́ sí dáadáa.
Adúpẹ́ bí àwọn ẹni rẹ̀ ti dá ọpẹ́ wọn.
A dúpẹ́ bí àwọn ẹni retí dá ọpẹ́ wọn.
Adúpẹ́ bí Yorùbá náà ti dá tiẹ̀.
A dúpẹ́ bí Yorùbá ti dá tiẹ̀.
Yorùbá tí ọba kàn wọ́n níbi tí ó dùn mọ́ wọn púpọ̀.
Bí ó bá kan Yorùbá níbi tó dùn mọ́ wọn púpọ̀.
Wọ́n wá ní mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun.
Wọ́n á ní mo dúpẹ́, kódà mo dúpẹ́ pé òkun.
Alhamdulillah.
Wọ́n bá ọpẹ́ òun ìlàlágáyà.
Wọ́n bá ọpẹ́ òun dé pàpín ní è.
Fún àlùfáà wa àgbà.
Fún àlùfáà wa àgbà.
Ẹni Ọlọ́run.
Ẹni Ọlọ́run káàkiri ayé.
Àlùbáríkà gbogbo àwọn ẹni rere.
Àlùbáríkà gbogbo àwọn ẹni rere.
Bakiyatu salihin.
Àṣẹ́kùbọ̀ àwọn ẹni rere tí wọ́n ti lọ.
Tí Ọlọ́run fi àsìkò yìí.
Èyí tó lúwa mi ń bí àsìkò tá a wà ń bẹ̀ yìí.
Tó ṣe ní sáà wọn.
Ó ṣe lásìkò tiwọn nínú àwọn tó wá lásìkò tiẹ̀. Àwọn tó wá nígbà tiẹ̀.
Gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí wọ́n ti wí.
Inú ẹ̀ náà ni wọ́n wà. Gẹ́gẹ́ bí wọ́n ti wí fún bàbá wa gbà táyé ṣe.
Tí Ọlọ́run wá ní kí sáà wa kí ó papọ̀ mọ́ra wọn.
Ọlọ́run wá ní kó já sí pé àsìkò tẹ́ ẹ jọ wá lásìkò yìí ni ó wá papọ̀ mọ́ra wọn, ìkankan wá dìkan lọ́wọ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan.
Sáà tí èèyàn lò láyé.
Àsìkò téèyàn lò láyé.
Sáà mẹ́ta ni.
Àsìkò mẹ́ta ni.
Tá bá sì wò dáadáa nínú ọjọ́ ayé, á pín sọ̀bà, á pín nahar, á pín masha.
Bá a bá sì wo ọjọ́ ayé, bá a bá ti ń sọ àárọ̀ ọjọ́ ayé, a máa sọ ọ̀sán, a sì máa sọ ọjọ́ alẹ́.
Gbogbo wa la mọ̀ pé sọ̀báhù yẹn, Àsìkò fàájì ni, torí atẹ́gùn rẹ̀ atẹ́gùn fàájì ni.
Gbogbo wa la mọ̀ pé àárọ̀ ayé ẹni àsìkò fàájì ni, atẹ́gùn rẹ̀ gan atẹ́gùn fàájì ni.
Wọ́n ní ó sùn lẹ́yìn ó sùn àsùbá.
Wà ló sùn àsùbá.
Gbọ́ ká àsùbá tán.
Ó kí àsùbá tán.
Ọ̀nara.
Ó wá nara, ó ṣe fàájì.
Inú ẹ̀ láti rí kan ìlú là.
Inú rẹ̀ láti rí ke ìlú là.
Inú ẹ̀ láti rí.
Inú ẹ̀ láti rí.
Ọ̀sán.
Ọ̀sán.
Iṣẹ́ ni.
Iṣẹ́ ni, ọjọ́ iṣẹ́ ni.
Alẹ́.
Alẹ́.
Ìsinmi ni.
Ìsinmi ni.
Ọ̀tọ̀ ni fàájì.
Ọ̀tọ̀ lásìkò fàájì.
Oorun téèyàn ó sùn lẹ́yìn àsùbá yàtọ̀ sí oorun tá a sùn nílé ìlú.
Oorun téèyàn ó sùn lẹ́yìn àsùbá ó yàtọ̀ sí oorun alẹ́.
So mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Mẹ́tẹ̀ẹ̀ta ni.
Èyí tó jẹ́ àsìkò iṣẹ́ gan-an tó jẹ́ ti iṣẹ́ tí ń jẹ́ nahar.
Èyí tó jẹ́ àsìkò iṣẹ́ gan èyí wọn ọ̀sán.
Ìwáyé ẹlòmíì.
Ìwáyé ẹlòmíì.
Ọlọ́run ò ní fún ní nahar.
Ọlọ́run ò ní fún lọ́sàn-án. Kò ní lọ́jọ́ ọ̀sẹ̀.
Yóò fún sọ́bà.
Yóò fún lọ́jọ́ fàájì.
Yóò sì fún léìlú.
Yóò sì fún lọ́jọ́ oorun.
So irú ẹni bẹ́ẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀.
Wọ́n bá bí pé sọ wáyé.
Tó bá bí pé sọ wáyé.
Ó sọ fún wa pé òun ò ráyè débẹ̀.
Mo sọ fún wọn wípé àwọn ò ráyè débẹ̀.
Mo fẹ́ débẹ̀ tán.
Mo fẹ́ débẹ̀ tán, díẹ̀ ló kù.
Kò sí ní tí wọ́n pè pé yẹn wáyé.
Kò sí tí wọ́n pè pé yẹn wáyé.
Ju bẹ́ẹ̀ ti rí lọ.
Ju bẹ́ẹ̀ ti rí yìí lọ.
Ẹni tí ò bá rí bẹ́ẹ̀ ti rí.
Ẹni tí ò bá rí bẹ́ẹ̀ ti rí yìí.
Kọ́dà kó ju yín lọ lọ́jọ́ eré.
Kọ́dà kó ju yín lọ lọ́jọ́ Kọ́dà kó tó yín bí lọ́mọ.
Kọ́dà kó tó yín bí lọ́mọ. Tí ò bá ti rí bẹ́ẹ̀ ti rí.
Tí ò bá ti rí bẹ́ẹ̀ ti rí yìí.
Kó tó kú tí wọ́n bá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo lọ wà, kó lóun ọmọ ibi tó ń wà.
Kó tó kú bá bí pé ń bolo wà, kó má wulẹ̀ sọ pé òun wà láyé.
Tó ń tọ́ wọn bá ń sọ pé ibi ayé náà la wà, ọ̀pọ̀ àrọ́nù ni.
Ó parọ́ nu.
Kò sí ayé kọ́ lọ́wọ́ àwọn.
Ayé kọ́ ló wà ní.
Kana ka an lam yakun.
Nǹkan ń bẹ láyé bí ẹni tí ò sí ni.
Sẹ́yìn lẹ wá yàn án lọ́dọ̀ Ọlọ́run jọ tẹ̀ ń bọ̀ wá ni.
Sẹ́yìn lẹ wá yàn án bẹ́ẹ̀ tí ìyẹn yìí jọ́ tẹ̀ ń bọ̀ wá ni.
Ẹ wòye ọmọ tí wọ́n jọ bí yín ní ọjọ́ kan náà ni.
Ẹ wòye ọmọ tí wọ́n jọ bí yín lọ́jọ́ kan náà tẹ wáyé.
Déètì kan náà ni birthday yín.
Déètì kan náà birthday yín.
Ọjọ́ kan náà ni.
Dèdé àsìkò kan náà ni.
Ẹ̀yin ṣe wá rí báyìí.
Ẹ̀yin ti wá rí báyìí.
Ó wá já pé ẹni tí wọ́n jọ bí yín tẹ́jọ celebrate déètì yín lọ́jọ́ kan náà. Ẹ̀yin wá wà ní ojú agbo wọn abẹnú ẹni tí ń wò yín.
Ó wá já sí pé ẹni tẹ́ ẹjọ́ ń ṣe birthday lọ́jọ́ kan náà, ẹ̀yin wá wà ní ẹni wọ́n yẹ sí lójú agbo.
Tí wọ́n bá pè yín kalẹ̀ ńjọ́ náà pé iye ọkọ̀ tí lọ ayé rè níjọ́ tí wọ́n bí yín. Tí wọ́n wá gbé fáìlì yín lé yín lọ́wọ́ bẹ́ẹ̀ ti lọ ayé lójú wọn. Ọ̀hún náà ni gbogbo yóò ti dàrú kún ìkẹ́ tó wáyé.
Ọ̀hún náà wọ́n ti dàrú kẹ́ tó wáyé.
Ẹ ṣe lè gbádùn nǹkan báyìí fún ya Sàtàrù.
Ẹ ṣe lè gbádùn nǹkan báyìí fún àbá wa àgbà lábẹ́òkúta.
Èyí tẹ́ gbé fáwa yìí.
Èyí tẹ́ gbé fáwa yìí.
Ọlọ́run ni mo ti gbé fún inú ẹ̀yin ó lè wòran rẹ̀ ni.
Ẹ̀yin ó lọ lè wòran rẹ̀ ni bóun bá ń sọ̀rọ̀ lójú agbo.
Bẹ́ẹ̀ bá sì lẹ́ẹ̀ ní wòran ẹ̀.
Bẹ́ẹ̀ bá sì lẹ́ẹ̀ ní wòran ẹ̀.
Ẹ̀ ní ríran rẹ̀ wò má.
Ẹ̀ ní ríran rẹ̀ wò má o.
Ṣé bó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀?
Ṣé bó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Kì í sóògùn, kì í sagbára.
Kì í sóògùn, kì í sagbára.
Àwọn Yorùbá ń lè ṣẹbọ lè sóògùn bá ti wáyé parí láàrí.
Lè ṣẹbọ lè sóògùn bá ti wáyé parí láàrí.
Wọn kéwu Yorùbá nù tí wọn ò ní tíra.
Àwọn Yorùbá tí wọn ò ní tíra nù táyà ò sọ̀kalẹ̀ fún wọn.
Bọ́lọ́run tí kọ́nù ni.
Bọ́lọ́run tí kọ́nù ni.
Yàkàtà bi rahmatihi man yasha.
Ọlọ́run ọba máa dẹ́ni ó bá wù yóò máa dá ayọ̀ lẹ́sà nínú ẹni ó bá wù nínú ẹ̀dá.
Méjì ní rahama.
Méjì ní ìkẹ́.
Ẹlòmíì ó máa rí rahama gbà lọ́wọ́ èèyàn.
Ẹlòmíì ó máa ráàánú gbà lọ́wọ́ èèyàn.
Akọ́ kọ́ máa ráàánú gbà.
Akọ́ kó máa ráàánú gbà.
A máa kọ́ máa kí àwọn èèyàn ráàánú gbà lọ́dọ̀ tiẹ̀.
Àmọ́ àkọ́ máa káwọn èèyàn tó máa tàtàrà àánú tí ń rí gbà wọ́n ráàánú gbà lọ́dọ̀ tiẹ̀.
Wọ́n máa àwọn èèyàn máa fẹ́, wọ́n máa Wọ́n máa fi gbogbo nǹkan fẹ́.
Àwọn èèyàn máa fẹ́. Wọ́n máa fi gbogbo nǹkan fẹ́.
Àmọ́ tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀ lé.
Àmọ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀.
Kọ́dà kò gbọ́dọ̀ kó wọn ṣàánú fún yàn. Wọ́n bá ṣàánú fún yàn tó ń tọ̀ wọ́n tún bàjẹ́.
Kò gbọ́dọ̀ pé òun ṣàánú fún yàn bó bẹ dá o tó tọ̀ wọ́n sì tún bàjẹ́ sí i.
Gbogbo bọ́lọ̀ ti wá dá yín yìí.
Gbogbo bọ́lọ̀ ti wá dẹ́yìn yìí.
Iṣẹ́ àwọn ẹni rere tó papọ̀ ni.
Iṣẹ́ àwọn ẹni rere tó papọ̀ ni.
Òun lọ́lọ́run fi gbé yín jáde.
Náà lolúwa mi fi gbé yín jáde.
Orúkọ náà wá ròyìn púpọ̀.
Orúkọ náà wá ròyìn púpọ̀.
Sàtárù.
Sàtárù.
Mubalaga ni.
Mubalaga ni.
Ó ju sátírù lọ.
Ó ju sátírù lọ.
Sátírù.
Sátírù.
Aṣọ ẹyọ kan náà ló lè fi bòyàn láa.
Aṣọ ẹyọ kan náà ló lè fi bàṣírí yàn.
Wáyé fún yàn ní fẹ́ẹ̀sì.
Ó lè fún yàn níbi fẹ́ẹ̀sì.
Àwọ̀tẹ́lẹ̀.
Àwọ̀tẹ́lẹ̀.
Ó lè fún yàn.
Ó lè fún yàn.
Àmọ́ sàtárù.
Àmọ́ sàtárù.
Yóò fún ọ láwọ̀, yóò fún ọ ní fẹ́ẹ̀sì, ọwọ́ bùbá, ọwọ́ agbára bẹ́ẹ̀ ti wọ́ yìí.
Àwọn onígbàsọ nù tí gbàsọ tí wọ́n bolẹ̀.
Barakallahu fika, o ṣeun, barakallahu fika.
Hayyakumullah.
Yọ dáàbò yẹnyẹn.
Yóò dáàbò yẹ́nyẹ́ yẹn bàṣírí ẹ̀.
Gbogbo ayé bá ń wá àwọn ò ní rí.
Bí gbogbo ayé bá ń wá wọn ò ní rí.
Àbọ́nà bíi lọ́lọ́run tí ń gbà ṣe ni. àbí Ayọ̀ wa parọ́ ohun tí èsì tiẹ̀ mọ́.
Àbọ́nà bí Ọlọ́run nígbà ṣe ni. Ayé padà wá kúrọ́ ní èsì tiẹ̀ mọ́.
Wà lọ àwọn ní àtàrù àwọn yóò ti àwọn yóò ti rìn nínú ayé.
Àwọn yóò ti rìn inú ayé.
Wọ́n ti kàn án.
Wọ́n ti kàn án.
Wọ́n ni wọ́n ti kàn án.
Wọ́n ti kàn án.
Ibo lèyàn ti kàn án?
Mo lè yẹn ti kàn án.
Tó ju tẹ̀sùbá náà lọ.
Tó ju tẹ̀sùbá náà lọ.
Bọ́ bá ti kú lọ́ndà tẹ̀sùbá, bọ́ bá lọ kàn nǹkan nǹkan míì lọ kàn ní.
Bó bá ti kú lójú ọ̀nà tẹ̀sùbá tó bá ló kankan, ìjó ṣe púpọ̀ náà ló kàn án.
Mo bá yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lákọ̀ọ́kọ́ pé àwọn tó bí yín bí yín dáa.
Lákọ̀ọ́kọ́. Kí àwọn tó bí yín wọ́n bí yín dáa.
Ẹ̀yin náà túnra yín bí.
Ẹ̀yin náà tó ra yín bí.
Ẹ bíúdi ara yín.
Ẹ bíúdi ara yín.
Ẹ tún wá rí ọ̀la bíúdi kalẹ̀.
Ẹ tó wá rí ọ̀la náà pèsè kalẹ̀.
Wọ́n bí ẹlòmíì dá kò rí rẹ̀ bí.
Wọ́n bí ẹlòmíì dáa kò rí ẹ̀ bí.
Ẹ máa rà pẹrẹ pé àwọn ẹni rere làwọn tó bí, àmọ́ ẹni rà pẹrẹ ire lára tí wọ́n wà ní Ọlọ́run máa ń ṣe bó ti wù ú ńgbà míì.
Ọlọ́run máa ń ṣe bó ti wù ní.
Ìbọ́lọ́run máa ń lo jàlálù rẹ̀ ńgbà míì.
Ọlọ́run máa ń sọlá bó ti wù ní.
Àwọn ẹni rere ló bí, àmọ́ kan wọ Ọlọ́run kó ṣe wọn báwọn.
Àwọn ẹni rere ló bí ó kàn wọ́
Wọ́n wá bí ẹlòmíì, wọ́n rẹ́ni bí, òun náà wá túnra rẹ̀ bí, àmọ́ òun rẹ́ni bí.
Allahu Akbar.
Mẹ́tẹ̀ẹ̀ta ni lọ́lọ́run wá sí fún Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullah.
Mọ̀lánà rẹ́ni bí wọn, àwọn tó bí wọn rẹ́ni bí wọn, àwọn tó tún bí wọn rẹ́ni bí wọn, àtọlẹ̀ dọ́lẹ̀ wìláyà lọ́lọ́lẹ̀ papọ̀ sára Mọ̀lánà Sheikh Adam.
Allahu Akbar. Allahu Akbar.
Náà bá ń wí pé lọ́ndà bíbí, gbogbo nǹkan Sheikh Adam ló pé, gbogbo ọ̀nà tẹ́ẹ̀pẹ́ fi bú wọn, wọ́n ti tún pé lọ́nà nínà. Bẹ́ẹ̀ bá tún gbá bí yẹ pé ẹ̀ tún bu, ó ti tún pé yà yín náà. Ọba yẹ pé lọ́ndà bíbí iná ni. Ẹni tí ó sọ pé òun ní bíbí tó ju ti Sheikh Adam lọ yóò múra.
Allahu Akbar.
Yóò múra. Ẹ̀yìn bá ti kà, ọba ti kà á délẹ̀ kẹrin lọ́hùn. Yóò rọ ni, nígbà bá ti kà á dé mẹ́rin yóò rọ ni. Tó yẹ pé gbogbo wọn àtọ wìláyà yẹn ń bọ́, ń kú lára ẹnìkan, ń kú lára Abdullahi, ń bọ́ sára Habibullah, ń kú lára Habibullah, ń bọ́ sára Abdulbaki, ń kú lára Abdulbaki, iná lọ wá di Sheikh Adam. So ntọ́ wa bọ́ sára Sheikh Adam ni ẹ gbọ́, òun lọ́ wá pín fún gbogbo wa yìí náà tí gbogbo wa náà fi ń jẹ́ èèyàn.
Hayakumullah. Allahu Akbar.
N tó pín fún wa tá a fi jẹ́ èèyàn nù. Ẹ wá wo góòlì ẹbí tí ń bọ̀ wá lọ́hùn, ọ wá já sí wípé ńgbà tẹ́yìn ń rí bíbí bọ̀ wá láti ilẹ̀, ńgbà ẹ dáyé tí bíbí yín ń wá ṣiṣẹ́ lára yín, ọ wá gbé yín sọ́dọ̀ ẹni tó ti ní bíbí láti pilẹ̀.
Allah.
Ẹlòmíràn yín bọ̀ látọ̀hún dáadáa, àmọ́ ńgbà tó dáyé, ó padà dàrú máa lọ́wọ́ torí àwọn tí Ọlọ́run padà tó pọ̀ mọ́, àwọn tí ìkan tọwọ́ wọn dàrú ni. Mọ̀lánà Sheikh Adam ṣiṣẹ́ dáadáa.
Mọ̀lánà Sheikh Adam àwọn ṣiṣẹ́ dáadáa.
Ọlọ́run wá nínú àṣeyọrí iṣẹ́ wọn lẹ́yìn náà wà.
Olúwa mi wá nínú àṣeyọrí iṣẹ́ wọn lẹ́yìn náà wà.
Ẹ sì ń ṣiṣẹ́ wọn dáadáa.
Ẹ̀yẹ́ ti ṣiṣẹ́ dáadáa.
Kò dìgbà tẹ́ ẹ bá rí ọmọ Markaz níbì kan kẹ́ ẹ tó ṣiṣẹ́ Sheikh Adam.
Kò dìgbà tẹ́ bá rí ọmọ Markaz níbì kan kẹ́ tó ṣiṣẹ́ Sheikh Adam.
Nínú àwọn tí àwọn èèyàn ò rí tí wọ́n bá pàdé lóde tí wọ́n ò gbọ́dọ̀ fi ẹnu àbùkù kan bàbá Lágége nínú wọn lẹ́wà, ìjókòó ẹ̀yin nìkan ń bẹ̀ ní lásán. Wọ́n bá ti palẹ̀ mọ́ nǹkan kan wá ń bẹ̀ kó ń bọ̀ wá sọ, wọ́n bá ti rí yín yóò change topic yẹn.
Ìbẹ̀rù lẹ́ máa ń jẹ́ báwọn ọ̀tá bàbá Lágége.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, yóò change topic ni.
Yóò change topic yẹ.
Gbogbo ọmọ Markaz tó kéwu Sheikh Adam, gbogbo wọn náà kọ́ ni wọ́n tó dá ma lẹ́kùn àríṣe kandu. Ẹni ọba jọ ọmọ Markaz tí ọba láyé àti lè dájú kọ nǹkan, ọmọ àlè Markaz nù, ọmọ kọ̀kọ́ bóyá sàtí nìkan lọ́kàn wá wá, Sheikh Adam kọ́ là fa rẹ̀.
Allahu Akbar.
Òtítọ́ tá a ti ń kọ́ ni bàbá ti sọ fún wa pé ista'iddu lin-nidal. Nǹkan méjì ló pàdé sára kínní wọn. Nǹkan méjì tó pàdé ń bẹ̀ ni pé ẹni challenge sí mímọ́, àwọn tí ó challenge yín pẹ̀lú mímọ́, mo ti parí yín sí la. Òun lọ fa ihiya abutọ́lá ilmi dín qad hana an-nidal. Ọ ní idhabu fil ardi kal ashbal wamudu alimu nasa ulumal ń bọ̀. Arrijal, Sheikh Adamu tún lo ulama arrijal, gbogbo alama kẹlma rijal.
Àwọn èèyàn sàn tí wọ́n ti dàjẹ́ númà.
La ilaha illallah.
Tí wọ́n wá pàdé yín wípé kí lẹ rí gbà lọ́dọ̀ Ádámà, ẹ sọ wọn àdọ̀mọ̀kéwu padà.
Allahu akbar.
Alimu nasa uluman laysa yadriha rijal. Alfa wa sẹ́lúlà ẹ̀wọ̀n nǹkan arrijal ọwọ́ ni alimuhum annakum fil ilmi akitabun jibal. Òkè tí ò ṣe é gùn, ẹ jẹ́ ó yé wọn pé ẹ̀yin ọmọ Ádámà ní òkè tí ò ṣe é gùn.
Masha Allah.
Títí di òní tá à ń sọ̀rọ̀ yìí, nahnu akitabun jibal fil ilm.
Wọ́n pọ́n wa pọ́n wa pọ́n wa, wọn ò rí wa pọ́n.
Gbogbo fanni tó bá wù ú lè mà láyé, Sheikh Adamu ti parí ẹ̀.
Allahu akbar.
Láwọn fùnú wájú lọ́wọ́ máa bá ọmọ Markaz, láwọn fùnúnù tọ́já sí wípé kò sí rí tẹ́lẹ̀ níbo láti bí lọ gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n gbé tuntun rẹ̀ dé, wọ́n á fi kọ́ gbogbo Markaz ọ̀dọ̀ wa náà lẹ́sìn tí máa bá. Ok, Sheikh Adamu tún wá sẹ́yìn ìmá bàbá kú lérí mímọ̀ tí wọn kọ́ wa tún irọ́. Bàbá kú lérí mímọ̀ míì tó tún wà lára bàbá tí wọn kọ́ wa tí wọn lọ. Àgbàmọ̀tán lára Sheikh Adamu tí wọ́n fi lọ, wọn àló tán. Wọ́n wá kọ́ wa ní ìhùn ní dọ́ọ̀lù àkọ́kọ́ nu challenges mímọ̀ ọ̀sẹ́ ni ó lè fi ẹ̀yìn Markaz kanlẹ̀, kò tí ì sí rí, kò sì ní sí.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì ní challenges bó láti lò ẹ pìpì àkàlẹ̀. Bàbá níbi tẹ́ ẹ bá bàbá ní àfa tẹ́ ẹ bá bá ń wájú ẹ pọ́n lé, ẹ má yájú sí wọn, wọn sọ ń lè dí àgbọn. Bàbá ní ilẹ̀, bàbá ní ẹ bá débi kan tẹ́ ẹ bá bá àfa kan, ẹ wà àfa rí wọ́n sọ fáwọn ọmọ akéwẹ̀, ó ní tẹ́ ẹ bá débi kan tẹ́ ẹ bá bá àfa kan bẹ̀ títí ń lu bẹ̀ lọ́wọ́, ń lu dáwùlà lọ́wọ́, ẹ má bàa dù. Sheikh Adam ló sọ bẹ́ẹ̀, ẹ má bàa dù, ẹ̀yin náà ẹ tún bọ́ síwájú ilẹ̀ Ọlọ́run fẹ́. So ẹ má jẹ́ wọn máa wí pé ọmọ kéwu Sheikh Adam ní ń bá yẹn du ilẹ̀ ń bì kan. Wọn ọbẹ̀ nìkan ọkọ mọ́sálásí wọn náà lavandation àti ẹsẹ̀ gbẹ̀rẹ̀. Sheikh Adam ní ẹ̀yọ́ máa kéwu mi ẹ̀ gbọ́dọ̀ síbẹ̀ nínú wàsáyà tí wọ́n sọ lẹ́nu ni. Bàbá làwọn àgbàlagbà tẹ́ ẹ ti bá pẹ̀lú mímọ̀ ẹnu bí wọ́n máa nìkẹ́yìn ó tó dáyé tẹ́ jàlùbáríkà wọn ni ẹ̀yin ti máa jù bẹ́ẹ̀ lọ, àmọ́ tí wọ́n bá sọ lárúbáwá àbí wọ́n kàn kankan tí wọ́n jẹ gi àbí kọ̀ bọ́ sí, ẹ gbọ́dọ̀ takò wọn, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀.
Ẹgbàá bẹ̀ fún wọn.
Bàbá wí bẹ́ẹ̀. Bàbá wa sọ pé àmọ́ lẹ́yìn náà ẹni ó bá pè yín níná ẹjọ́, ẹni ó bá sì pè yín mọ́lẹ̀ ẹ̀rí náà fún un. Ìjásà tí wọ́n fún wa nù ni títí wá dùn ní ẹni ó bá jọ márkàsì wọn pé kéwù Sheikh Adam lókè, ẹni ó bá wa lóun fẹ́ destroy ayé wa nípìnlẹ̀ wa níbi gbogbo wa ti mú ó ń tọ̀ ń pè wá nínú nù ni, kò sí ní tó kù káwa náà ó jó ni. Inú àwọn tó wá gbé iná ọ̀hún sára kalẹ̀, ẹ̀kọ́ ọba ti débẹ̀, ọba ti fọwọ́ kan ọba wípé ní ṣọ́ọ̀kì inú ẹni ṣe Uzataru.
Allahu akbar.
Ọmọ ọkọ Sheikh Adam ni, ọmọ ọkọ Markaz ni, loyalty yín pẹ̀lú Babalágége kò ṣeé kẹ́fín sí. Ìjọmọ ọkọ tẹ́ ẹjọ́mọ ọkọ pẹ̀lú bọ́lọ̀ ti ṣe fún yín àtàyè tẹ́ ẹ wà àti oyè tí gbogbo ìlú fún yín pátá ní tí ń jẹ́ Ògùn State, Hamilu Dawa àbí oyè náà oyè ńlá ni, bóyá òun ti wá tó àti gbogbo ń tọ́lọ̀ ń ṣe fún yín. Àá ẹ wá gbàfà fún bàbá wa Mudirul Markaz gẹ́gẹ́ bí ọmọ kéwúrẹ́ tí gbàfà fáfá rẹ̀ àtà débi wípé títí dìsín ẹ sì ń jọ ọmọ kéwú tá a fà rẹ̀ ó pè tí ọba wí wípé ó ṣe ṣe báyìí, tí ọba wí pé àìsọ báyìí báyìí là sọ bí gbogbo àyè náà ti wà. Ọmọ kéwú tó bá lè ṣe bẹ́ẹ̀, àánú Ọlọ́run ń bẹ lára rẹ̀ nù ni.
Masha Allah.
Òun náà sọ min hasabil wàlá inú ẹ̀ lè ru ọmọ kéwú náà wà. Gbogbo nǹkan ni Ọlọ́run ti fi tẹ́sítì yín wò pẹ̀lú ìfẹ́ Sheikh Adam àti ìfẹ́ baba Mudirul Markaz. Gbogbo ẹ̀sáàmù náà pátálẹ̀ wá ń paasi lọ́kọ̀ọ̀kan. Ìtì mú ọmọ kéwú ṣeré ibú lára àfà.
Lẹ́yìn ìgbà tó ti délé ríire, ọlọ́mọdé ó lè pa báyìí láyéláyé. Alibarikola Muhammadu Rasulullah. Àwọn tó bí yín, Mọ̀lánà Sheikh Shatar, wọ́n bí yín dáa.
Wọ́n bí yín dáa.
Ẹ̀yin náà túnra yín bí.
Ẹ̀yin náà túnra yín bí.
Àdúrà táwọn tó bí yín ṣe tí wọ́n ṣe fọlọ́run ọgbà á.
Àdúrà táwọn tó bí yín ṣe tí wọ́n ṣe fọ́lọ́run.
Tí wọ́n tọrọ náà ni pé yarusu ní wa yarusu min ali Yaqub waj'alhu rabbi radiyan.
Ìyá.
Ẹ wo ìyá yí àdúrà. Àwọn anábì Ọlọ́run yá yí àdúrà púpọ̀. Inú anábì tó yá yí àdúrà inú ẹni anábì Zakariya. Ẹ wo nǹkan, habli min ladunka waliyan, ó ní wòlíì lòun fẹ́ kí wọ́n máa tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run, kó sì kó describe orú nǹkan tí ó fẹ́. Ọlọ́run ní ẹ̀kọ́ lẹ̀ yóò bí wòlíì. Yẹrisu ní wa yẹrisu min ali Yaqub waj'alhu rabbi radiyan. Sọ ṣe é dẹni tí gbogbo ayé ó máa fẹ́, ẹni tó lówó ó máa fẹ́, ẹni tó lọ́lá ó máa fẹ́, ẹni tó nímọ̀ ó máa fẹ́, ẹni tó bá àlú ó máa fẹ́. Àdúrà ní lọ́lọ́run gbà lára àwọn tó bí yín.
Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kejì,
Èkejì mẹ́.
Èyí tẹ́yìn náà ṣe fúnra yín tọ́lọ́run òfin nípa yín rẹ tí ó sì fi ní dín yín kù, òun ni yáyí àdúrà tá nàbí Sulaimana yáyí rẹ̀. Ó ní hadha min fadli rabbi, ìrántí bí àyà náà wọ́n ní líyẹ̀ bùlúwà ní a àṣekúrù amú àkìfúrù. Ẹ̀wọ̀n nǹkan, wa man shakara fa innama yashkuru li nafsihi.
Indahu ilmun minal kitabi. Ana atika bihi qabla an yartadda ilayka tarfuka.
Níjọ́ tí a sì fún ọmọ Barka ya ti ń sọ fún un pé wọ́n gbé àga bílíkì wá qabla an yartadda ilayka tarafuka bazoruka, kó tó di pé ìpéǹpéjú rẹ̀ òkè àti ìsàlẹ̀ ọjọ́ kíra wọn, kó tó wá fira wọn kalẹ̀ padà, èmi ò dé pẹ̀lú àga.
Falamma ra'ahu mustaqiran indahu.
Ẹ wo nǹkan. Ìjẹ́ ká Nabi Sulaimana ní à ṣé pé kí n tó dijú báyìí kí n tó yà ó kà ní kó wọn kọ́kọ́ béèrè wò náà ni o. Yà tẹ́tí má dijú báyìí tí mo yà á sága ó dé ńgbà tí ó dijú ń tẹ́sítì ẹ̀ wò ni ọba bá gà wájú ẹ̀. Ńgbà wa rí tó ní mustaqiran indahu, ó ti bá ńgbà Sulaimana rí kí ló wá wí?
Qala hadha min fadli rabbi.
Mbọ̀. Ẹ wá dákun torí Ọlọ́run, láàrin ni nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo fẹ́ ká kíyèsí ń bẹ̀. Ṣé àga tó dé ní min fadli rabbi ni àbí kíni? Tá a bá wò dáadáa, kìí ṣe àga àwọn ní min fadli rabbi, torí òun náà alága tiẹ̀ tí fi jòkó tẹ́lẹ̀. Àbá ẹni nígbà tí èyí pé ọ̀rá gari àga kan ní fi jòkó àbí? Àmọ́ ìgbé àga àwọn dé tí a sì fún ọmọ barka ya gbé dé tọ́wọ́ ní hadha min fadli rabbi. Àwọn ọmọ kéwúre tọ́yanjú lójú àfa rẹ̀ tí dára lójú àfa rẹ̀ ló pè ń fadli rabbi. Gbogbo àfa tí ọba lọ́mọ kéwú tóun náà ti ń dára lójú rẹ̀, Ọlọ́run ọ̀ kò ní fadlu lọ́dọ̀.
Allahu Akbar.
Ó tún fi wọ́ kẹwàá hadha.
Min fadli rabbi.
Kọ́sìm kòrìsí yìí kọ́ ni hadha hadha.
Min fadli rabbi.
Asifu ọmọ barka ya yìí wọ́nà min fadli rabbi. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti dá èmi lọ́lá tán, ó tún wá fi wọ́n tún kún mi nínú ọlá. Òun mo fi sọ pé ń bọ̀, mo fi sọ pé àáfàá mi ń bẹ tọ́já sí wípé ìwáyé tiẹ̀ tọ́ wá, òun nìkan náà ni ọ̀dà dáwúlà lò. Ẹnìkan ò ní lo dáwúlà lójú rẹ̀ nú ọmọ kéwú ẹ̀, kò ní sọ ọmọ kéwú rẹ̀ tí ó yanjú, kò ní lè tọ́ka sí wípé ọmọ kéwú tí mo sọ dèèyàn rí. Mọ̀lánà Sheikh Ádámù tí ìlógún ọdún táwọn ṣéwù Ṣògùnlóru ti dè kàn, táwọn ṣéwù Yahaya ti dè kàn, táwọn bàbá wa ní Ráúdọ̀ ní Kírun ti dè kàn, àwọn bàbá wa bàbá Mufti Òkè Ògùn, bàbá ṣéwù Hamza tí wọ́n ti di èèyàn, bàbá Azadu Bangbola, bàbá Raji Suleiman, bàbá Isa Salahdin, bàbá wa Abdulrahman Saru, gbogbo àwọn èèkàn Sheikh Ádámù ìlógún ọdún lérí tàṣíṣù Markazi tí gbogbo wọn ti di èèkàn kárí gbogbo ayé. Mẹ́fọ́dílé rọ̀bínú gbogbo àfáà kìí ṣe bẹ́ẹ̀ fún Ẹlòmíín ti ń bẹ lérí dáwà nísìnyí, ó ti lò 40 years lérí ẹ̀, nítorí wọn á ń dunnú tún sanu fásírì ipò òun lógójì ọdún. Níjọ́ sanu fásírì 40 ọdún rẹ, ọmọ kéwù olórí tọ́ka sí fi máàkì anufásírì 40 years. Wọ́n máa jẹ́ asami fadìlẹ̀ ràbí.
La ilaha illallah.
Ó yẹ pé ológójì ọdún lérí dáwà, ìwọ nìkan náà lórí dáadáa tó dé yàn, kò sẹ́ni kankan tó lè tọ́ka sí. Irú 40 ọdún ó yẹ kó jẹ́ ọjọ́ tí ó fi pa àwọn èèyàn ipò ẹ bá ń ṣàdúrà ẹnu tó kù tí ń lò yìí, Ọlọ́run jẹ́ láṣeyọrí. So anuba ẹ ọ kílẹ̀ pé ní blọọkù. Àmọ́ Mọ̀lánà Sheikh Adam, 20 ọdún lérí tasis, gbogbo nǹkan ti ó ti Wọ́n ti láwọn rìjáàlì.
Wọ́n ti láwọn rìjáì.
Òun ni azámi ọwá ní ìyá yí àdúrà táwọn ànábì Ọlọ́run yá yí àdúrà jọ níyẹ̀bùlúwà ní ẹ̀ ń bọ̀. Ànábì Suleimana wa ní sẹ́ẹ̀rí ń tọ́lọ̀ ń ṣe fún mi lára ọmọ kéwù yìí o, bàláwù ni o.
Liyabluwani.
Àti kọ́ ọmọ kéwù déyàn lójú àfa àsádàwò ńlá ni.
A àṣìkúrú.
Pé ǹjẹ́ ẹ lè dúpẹ́ ń tó ṣe yìí?
Àmú àkèfóró.
Àbí màá sọ wípé èmi náà mo tó bẹ́ẹ̀.
Wà máa ṣàkàrà.
Ẹni ó bá darí oore ọmọ kéwù ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Innama
Yẹ́sì kúrò lè la fún ṣe é. Ẹtún wọ Ọlọ́run. Àyìn náà máa yẹ̀sì kúrò lè náfsì, ọba lè dúpẹ́ fún mi, Ọlọ́run ó dá padà. Yẹ̀sì kúrò lè náfsì yìí. Ara rẹ ló ó ti dúpẹ́ fúnra rẹ kó o tó dúpẹ́ fún mi Ọlọ́run. Torí wọ́n ló dì í dáa, mo fi bọ́ tó dáa. O ti ọkọ̀ ọ dúpẹ́ fún rẹ náà.
Fa inna rabbi
Ganiyyun karim.
Ọlọ́run ti ṣe àwọn ọmọ tí wọ́n dára. Ẹ̀yin sáfà tí mú ọmọ kéwú lẹ́sẹ̀ kọ́ mọ́ lọ. Ẹ̀yin sáfà tí mú ọmọ kéwú lẹ́sẹ̀. Àfáà mi tó bá bíìdì ọmọ kéwú, tó ọmọ kéwú rẹ̀ bá ń ga bọ̀ wá, wá rí i pé àṣẹ kò ní padà yọjú wa lọ báyìí. Bí ọmọ kéwú yín bá ra jẹ́ẹ̀tì lọ́la, abẹ́ yín lọ́wà. Òun jọ́ tẹ́nìkan sọ wípé, jọ́ tẹ́nìkan sọ pé òun ti ní ọlájú sí Àdámà lọ. Mo wá fún un lésì ńjọ́ náà. Ó ní gbogbo ńtọ́lọ́run ṣe fún wa gan, ó ju sí Àdámà lọ. Mo wá fún un lésì pé àbá ẹgọ díẹ̀ sà. Èyí tó jẹ́ ẹgọ ni wípé wọ́n wá kó gbogbo ọlá ayé tẹ́ ẹ ní àti gbogbo ilé àti mọ́tò àti gbogbo access àbíkílẹ̀ máa ń pè tẹ́ ẹ ní, wọ́n wá ka gbogbo ẹ̀, gbogbo ẹ̀ wá ń tó bíi 13 billion lápèjúwe. Wọ́n wá ṣe ìdọ́fà gbogbo ọlá yìí sọ́dọ̀ yín. Kọ̀ wá tì pé àfi káwọn èèyàn ó béèrè wípé ta làáfà rẹ̀. Ẹkú Yorùbá. Wọ́n wà ní ta làáfà rẹ̀. Wọ́n bá ní àfà tó kọ́ nù. Ẹni báyìí Sheikh Adama lọ́kọ́ ń kéwù. Wọ́n ní Sheikh Adama lọ́kọ́ rẹ̀ ní ń kéwù. Ayẹ́gbẹ́ Sheikh Adama yẹn máa tóbi púpọ̀ o. Wọ́n wá fi púpọ̀ kó ti Sheikh Adama. Wọ́n kàn ní àbá tó tóbi tó báyìí. Ajẹ́pẹ́ Sheikh Adama ó tóbi púpọ̀ o. Ẹnu púpọ̀ tí wọ́n fi kún ti Sheikh Adama ń jásí pé gbogbo access àti dúkìá tó kó kalẹ̀ àfi kún fi wọ́n náà kúnnú access. Wọ́n wá lọ dà á pọ̀ mọ́ Sheikh Adama. Lọ́mọ kéwù kan ò fi gbọ́dọ̀ pé òun ti ju Sheikh Adama lọ. Wọ́n bá ọ kọ́kọ́ lè tó mímọ̀ náà. Wọ́n bá jẹ́ pé owó lọ wá wò wípé òun ní ṣé Ádámọ̀ lọ sọ fọlọ́run pa àwọn òfowó kútọ̀ ni wọ́n ti wí bẹ́ẹ̀. Wọ́n lè fi owó Ọlọ́run má fún mi lówó, àmọ́ gbogbo ohun téèyàn máa ń fowó ṣe ni ọmọ bá mi ṣe. Ẹni tó lè sọ pé òun ọ̀fẹ́ owó, wọ́n ọmọ kéwú wá dé, Ọlọ́run wá fi owó ṣe bonanza fún àwa láti fi compensate àfa wa, ó tún gbọ́dọ̀ sọ pé ó ju àfa rẹ̀ ń lọ. So gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n máa bẹ pẹ̀lú yín lọ́mọ kéwú, Ọlọ́run kò jẹ́ kí àlùbáríkà tiwọn náà pọ̀. Kọ́ máa jẹ́ àlùbáríkà tí yín náà wálẹ̀. Àlùbáríkà láwọn ẹni Ọlọ́run. Bàbá mi kan Maulana Imam Hamza láyé gbà mí kọ́lọ́ ń bá ń kẹ́ wọn. Àwọn náà yá yé àdúrà kan. Ẹ̀yìn bá ní ẹlẹ́mìíràn ọlọ́mọsá jẹ́ ju wá lọ. Hamza ni èmi náà ò ní dúró. Hamza ni mi ṣàdúrà báwọn fún ẹ. Ọlọ́run ó gbé e ga. Ẹ ṣàdúrà gbogbo rẹ̀ fún yín. Àmọ́ kí wọ́n á ní Ọlọ́run ó jẹ́ jù mí lọ. Ẹ fẹ́ dé mi jòkó nù. Èmi náà ò ní dúró, ẹ máa bọ̀ wá, àjọ máa lọ. Ẹ máa bẹ́ mi náà wájú ni. Ọlọ́run ò ní jẹ́ ti yín náà dúró. Alibarikola Muhammadu Rasulullah. Ìlú Ìlọrin tí ẹ wá yìí.
Ìlú Ìlọrin tẹ́ wá yìí.
Sheikh Alimi lẹ wá kí.
Sheikh Alimi lẹ wá kí.
Àlùfáà àgbà lẹ wá kí.
Àfáà àgbà gbogbo Ìlọrin lẹ wá kí.
Ní nǹkan méjì pa ọ̀pàdé pọ̀ fún yín.
Èyí tí nǹkan méjì pàdé pọ̀ fún yín.
Alákọ̀ọ́kọ́.
Àkọ́kọ́ ń bẹ̀.
Ìdìde wa kí bàbá wa ìmáàmù àgbà nílọrin.
Ìdìde wá kí bàbá àwọn máa gbà fún gbogbo Ìlọrin ẹ̀já ṣe ṣe é.
Nígbà tó já sí pé bàbá àtàná.
Bàbá tó já sí pé bàbá àtànà.
Bàbá yìí ni.
Bàbá yín náà ni.
Wọ́n á kó mbẹ́ ó kọ àwọn náà wọ́n tún wá ń bẹ́ mbẹ́ lónìí.
Wọ́n kú ń bẹ̀ orúkọ wọn àwọn náà wọ́n tó wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí.
Ìdìde yín láti wá kí wọn.
Ìdìde yín láti wá kí wọn.
Gẹ́gẹ́ bí appoint àbí new appoint àbí kí lè máa pè.
New appointed.
Tí bàbá wa ṣé wàá límì gbogbo wa, bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin.
Ṣé ẹsẹ̀ ṣé wùjàmá.
Ẹ dákun, ẹja síbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹja tún síbẹ̀ lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka minan nas takhafu daraka wala takhsha wala hawla wala quwwata. Bàbá ọba Ìlọrin, àwọn làáfàá gbà gbogbo Ìlọrin, àwọn làáfàá gbà gbogbo Kwara, àwọn làáfàá gbà gbogbo ilẹ̀ Yorùbá, àwọn làáfàá gbà gbogbo Ìlọrin, àwọn làáfàá gbà gbogbo Kwara, àwọn làáfàá gbà gbogbo ilẹ̀ Yorùbá. Náà ìwájà àfáà gbà ni tí àwọn tí wọ́n jàlùbáríkà ìmọ̀ Ìlọrin jẹ́, tí wọ́n sì ń dá a padà gẹ́gẹ́ bẹ́yìn tí dá a padà yìí ní gbogbo ibi tẹ́ ẹ bá dé, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé Ìlọrin ni àfáà yìí. Ìwádìí wa sí Ìlọrin wá kí bàbá wa àti wá kí bàbá wa imam àti wá kí àlùfáà wa àgbà Ubandoma. Naam, ìwá kí wọn yẹn ó túmọ̀ wípé iṣẹ́ àfáà límì lẹ wá kí. Kì í ṣe gbogbo ẹni ó wá kí wa nílọrin ní kíkí rẹ̀ dọ́dọ̀ àfáà límì.
Ẹlòmíì wá lọrin tó lòun wá kí wa.
Ọkàn àwọn ẹni tó wù ú ni pé ọkàn fẹ́ kọ́ wa nu ìsírì pé òun náà déwájú wa rí. Ọkàn fẹ́ kọ́ wa nu tàn pé òun náà déwájú wa rí ni. Torí kò sí bí wájú tó lè dé ń bí ọ wà tó lè lálùbáríkà tó bí ọ wà yìí, bí ọ wà yìí. Òun náà ni pé bóun bá wálẹ̀ yìí ni wọ́n tó mà pé òun náà ṣẹ̀ṣẹ̀ ráyé wá. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́nu. Lẹ́yìn gbọ́ wálẹ̀ yìí tí ó fọwọ́ kan àga wa. Òun ẹ̀ṣẹ̀ wá, yọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́nu ni. Ẹlòmíín sì wá lọrin níwàá wípé mo fẹ́ lè fìràn. Ó ti yé máa mo fẹ́ fi wọn ràn lọrin. Bí bá sì fi wọn ràn, àwọn kan ní lọ lè bá ní fífi àwọn kan ràn. Àtàwọn tó lè bá wọn àtàwọn tó fi ràn wọn. Ó ti yé bá wọn, inú yàrá kan náà ni wọ́n ń gbé, inú ilé kan náà wọ́n sì wà. Ọmọ ìyá kan náà sì ni wọn ò lè dà wọn rú, kọ́dà bí wọ́n bá ń búra wọn lónìí má dá sí i. Wọ́n lè búra wọn láàárọ̀ kó di ìrọ̀lẹ́ kó tún jọ jẹun pọ̀. Bọ́lọ̀ ti ṣe tiwa lọ nínú ni. So àmọ́ ẹ̀yin wíwá tí yín sì lọrin kìí ṣe wíwá wípé mo kàn fẹ́ lọ lè wò wọ́n kọ́. Inú ilé yín lẹ́yìn wá. Inú ilé yín lẹ́yìn wá. Ayé wo la yẹ àgbàfà nílẹ̀ yìí tẹ̀yẹ̀ ti sọ̀rọ̀ Ọlọ́run tí wọn ò ti pè é. Ọ̀kan lẹ̀ tó wá lọ́dọ̀ bàbá àmọ́mọ́ àgbà, bàbá àmọ́mọ́ bá ní ẹ̀ tó wá sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Wọ́n pè yín ni. Ìyẹ pé ilẹ̀ kan ní péjì ń lọ. Ẹ gbọ́. Kí lọ ni ó tó wá lè pè é pé wá sọ̀rọ̀ Ọlọ́run fún wa níbi tí ibi tọ́rọ̀ Ọlọ́run ń sùn sí ti ń jí sí. Wọ́n tó wá lè pè yẹn ń bẹ̀ wọ́n Ìlọrin ríra rẹ̀ lára ń tọ̀hún ni.
Kì í ṣe pé ẹ̀sà sí wọn kán lè pè é.
So àwọn míì tí wọ́n bá sì wá kì í jẹ́ pé àwọn ní máìkì tí wọ́n gbà mú àti ṣe tọ́lọ́mùbá ní ọba wọn lọ́wọ́ máìkì wọ́n lè ní kó òun náà ṣe fati àṣìdé. Àmọ́ pé wọ́n àgbá máìkì mú pé wọ́n lọ́ọ́ bá wa sọ̀rọ̀. Àbọ̀ pé ọ́ advice wa bákan. Advice wọn ni wọ́n ní lẹ́nu. Advice ara rẹ̀ náà kó tó advice àwa lọ́rin. Àmọ́ nínú ẹni ó lè advice Ìlọrin lẹ́wà. Ó rí wípé inú ilé yín ni. Kọ́lọ̀ nǹkan mọ́sà wọlá àwọn tó bí ẹ̀yin náà.
Wà wọlá àwọn tó ṣẹ̀yìn lẹ̀.
Gbà tọ́lọ́run tó ṣàánú ìlú tẹ́ ti jáde.
Pátápátá.
Ó tó mú ẹ̀yin jáde ńbẹ̀. Ọlọ́run fi ẹ̀jẹ̀ lọrin ó fi rúlẹ̀ kalẹ̀ níbẹ̀. Òun ni bàbá wa Shehu Tajul Adab.
Rahimahullah.
Bẹ́ẹ̀ bá ṣe fáàrí, ẹ tó kẹ́ ẹ ṣe fáàrí. Wípé àgbà wòlíì tí Ìlọrin ń tọ́ka sí lónìí, tí Sheikh Ádámù ròyìn wa pẹ̀lú wìláyà. Tí gbogbo ń kó wa ń dì mọ́ wìláyà wọn tán fi wìláyà wọn tọrọ. Àfi kẹ́ ẹ dọ́dọ̀ tiwa kẹ́ ẹ tó tún wá rí. Àwa la gbé ọ̀dọ̀.
Tiwa náà sùn.
Ọ̀dọ̀ tiyín ni wọ́n sùn.
Ibi tí àgbà wòlíì sùn sí. Àmọ́ tó alhamdulillah, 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 àwọn ẹni Ọlọ́run náà ni wọ́n yọ̀ǹda bẹ́ẹ̀ kí wọ́n sùn bẹ́ẹ̀ ni. Orí pé ẹgbẹ̀rún wọn ń bẹ nínú ilé táwọn náà sùn sílé. Ọlọ́run kọ́ mọ́sá wọlá àwọn tí ń bẹ ńlé.
Ọlọ́run kọ́ wọlá àwọn tí ń bẹ ńlé.
Níyà yín wọlá àwọn tí ń bẹ lọ́dọ̀ tí yín náà.
Wọlá àwọn tí ń bẹ lọ́dọ̀ tí yín náà.
Tí tó ń jẹ́ lọrin bákan náà.
Tó ń jẹ́ lọrin bákan náà.
Àlùfáà wa àgbà.
Àlùfáà wa àgbà.
Àṣeyìkú Sattar.
Sheikh Sattar.
Ọlọ́run ò ní da ìgbà rúmọ yín lọ́wọ́.
Ọlọ́run ò ní dàgbà rúmọ yín lọ́wọ́ o.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Lọ́kọ̀ láwọn ẹni Ọlọ́run.
Ọlá Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Ọlọ́run kọ́ mọ́ nà yín.
Ọlọ́run kó má nà yín.
Ọlọ́run kọ́ mọ́ nà yín.
Ọlọ́run kó má nà yín.
Ẹ̀ rí wìláyà àwọn bó ti lè wọ́ ga tó. Ọlọ́run bá fẹ́ ṣe ń bílálà yóò ṣe. Kò sì yọ kù ní wòlíì fa. Ọlọ́run ó sì máa ṣe ń bílálà. Kò sì tún gbọdọ̀ ké. Ọlọ́run tún lóò tún gbọdọ̀ ké. Àbẹ lọ́run kọjá sí pé bílálà láfi di wòlíì. Ọlọ́run má jẹ́ àfi bílálà di wòlíì Ọlọ́run. Ẹni wọ́n bá fi bílálà, wọ́n bá ń wá wìláyà lọ, bọ́ọ̀ bá ń kan bílálà Ọlọ́run lójú ọ̀nà, ó ṣe é ṣe kí wọ́n ṣẹ́rí padà o. Gbogbo ìzálà ọba yìí Gbogbo ọ̀nà tọ́lọ́run máa gbà na ẹni rẹ̀.
Ìzálà Ba ìmánì tó.
Táwọn tí ò tó Ọlọ́run máa wá wí pé kọ̀tán ibẹ̀lẹ̀ lọ́lọ́run, Ọlọ́run má jẹ́ ó dọ́dọ̀ yìí. Ọwọ́lá àti yín má jẹ́ ó dọ́dọ̀ tiwa náà. Alibarikola Muhammad Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá sallallahu alayhi wa sallam. Ahan gbígbà dúà tọ́lọ́run fún yín kò ní gbà. Ahan gbígbà dúà tọ́lọ́run fún yín kò ní gbà. Ọlọ́run ò ní sọ fún yín pé òun ò sí má. Àdúà tí ń ṣe fún yín yìí, bọ́lọ́run ti ṣẹ̀dá mi nu. Ń bá ṣàdúà fún yàn, ọ wá pẹ̀lú ìmọ́lẹ̀ Ọlọ́run lára mi ni. Ìmọ́lẹ̀ ní fi jáde. Torí èmi yẹn sì waste ẹ̀. Èmi yẹn sì ṣàdúà mùnáfìkì. Ọmọ ẹlòmíì la kọ́ ṣàdúà mùnáfìkì, kọ́kọ́ ṣàdúà fẹ́ni tí ó mọ̀ wípé inú wọn ọmọ sóńtọ̀ ọ̀hún yóò sì ṣàdúà fún. Gbogbo ẹ̀dá tí bá ṣe bẹ́ẹ̀ eléré ibú èèyàn nù ni. Ẹni tó ọmọ wípé ọ̀fẹ́ kọ́pẹ́ ọ̀hárí ọ̀nà mọ́sàjẹ́mi yóò gùn, ó sì máa pé ní tí ń bẹ́ẹ̀ nù rẹ ni kọ́ má gùn. Eléré ibú ni ọ́. Irú àdúrà bá ní àdúrà mùnáfìkì nù. Èmi wá wéṣì àdúrà ní tó bá yẹ mú mi sọ fún yàn pé lágbájá yóò dà fún ọ.
Ó ti rí bẹ́ẹ̀ náà
Mo ti sọ ọ́ láti inú kí n tó wí jáde ni.
Insha Allah.
Ẹni tí n bá máa pé mi rẹ̀ ò sí péèjì kan náà, a kúkú níjọ jòkó pọ̀ pẹ̀lú tí ń ṣàdúrà fún. Bá a bá sì pàdé lóde alimákira wa, ẹ máa wù ọ́, wọn náà máa wù mí. Wọ́n bá sì máìkì lọ́wọ́ tó pòwe má mi, bí mi náà bá gba máìkì, mi náà dá padà fún ọ. Bó o sì là á má mi ń sọ̀rọ̀ aha, bí mi náà bá gba máìkì, èmi náà là. Wọn kálukú akó nǹkan wa lọ́wọ́, á máa kó lọlé padà. Àmàdùà tí n bá ṣe, òun là dùà tí mo ṣe fún àlùfáà àgbà Ọlọ́nkẹ́mi.
Allahu hayatahu.
Aládẹ̀mí Sheikh Abdullah Alwa'isu Nahirir, oníwàásí àgbà inú àfáà nílọrin lónìí tí lọrin tó ń wí pé òun ní lónìí ní àlùfáà Ọlọ́nkẹ́mi. Ó wá nífẹ̀ẹ́ baba Lágége púpọ̀.
Allahu Akbar.
A máa jáde nínú wáàsí tí wọ́n ṣe. Látara àfẹ́ ni wọ́n á nífẹ̀ẹ́ àwa náà. Wọ́n wá ṣe dáadáa lánàá níjẹta, dáadáa náà ó kún mi lójú púpọ̀. Àlùfáà wa Ṣáírù Dar, àfáà wa Tájù Ọ̀gbàrá, wọ́n ṣe lọ́ntì níjẹta. Mo wá gba ìzì ní lọ́dọ̀ àlùfáà àgbà Ọlọ́nkẹ́mi wípé àfáà wa yìí ìmà ló kún sára wọn tí ń sẹ́yìí, àmọ́ kò sí àónù ìrànwọ́. Àfáà kọ tíra, wọ́n bá jókòó lálẹ́ yìí nísìn tí hadiza kan bá ṣẹlẹ̀ nísìn, kílẹ̀ ó tó má yóò ti sọ didi tíra tí ó lé ní 200 ewé lérí hadisa rẹ̀. Ọmọ márkàsì náà ni.
Kí ṣe kọ̀kọ̀.
Kọ́lá tíra tí wọ́n ṣe almarsum fi akhbari bidar al-ulum àti alẹ́ àgáni, tíra méjì tí wọ́n ṣe, àwọn alájú wọn lè márùn ti lọ́lẹ̀ fi jíṣẹ́ fún baba Lágége pé ọ̀kan nínú ọmọ yìí tuntun nínú àwọn ọmọ tẹ́ ẹ̀kọ́ tuntun ṣeré o. Wọ́n òun rè tọ̀ òun ni.
Àgbákò àfáà ni.
Àgáni ẹ̀rí báyìí, tíra rẹ̀ ni. Ẹni tá a wá ń wí yìí, ọba yẹ pé bá wọn ń jòkó yìí àyè tá àti ìsọ báyìí, ó ti ẹ ní mà pẹ́ ni à ń sọnù òun rè. Gbogbo ìtàn bí àfa àti wọ̀dàrú Ulum bó ti kéwú ń bẹ̀, bó ti dà àfa ń bẹ̀, ó fi wá di pé wọ́n rí sáyé ń bẹ̀, gbogbo ẹ̀ ní àfa sọ sínú tíra. Àfa wa ṣe lọ́ntì tíra yìí. Wọ́n wá ní bàbá Ọlọ́run kẹ́mi mu ní n tá a fẹ́ tọrọ lọ́wọ́ yìí ni pé irú àwọn báyìí Wọ́n ní ìrànlọ́wọ́, àmọ́ olówó kan tí ó ràn wọ́n lọ́wọ́ sí. Tọ́rọ́ lówó wo lọ́mọ kéwú gbèlè tí ọmọ yìí tí wọ́n kọ́. Àmọ́ ipò tí Ọlọ́run ní kẹwàá yìí pẹ̀lú válù mímọ̀ níta fẹ́ tọrọ ni pé ẹ fún àlùfáà wa yìí ní ìjà sáà kí wọ́n lè máa wá bá yín, kílẹ̀kùn yóò sì kalẹ̀ fún wa ní gbogbo ọjọ́ tí wọ́n bá ṣe tíra tí ò sówó tí wọ́n fi tẹ̀. Àfáàgbà Ọlọ́run kẹ́mi, Ọlọ́run tún wọlá bí n ti ń sọ yìí. Ọlọ́run má sọ fún àlùfáàgbà Ọlọ́run kẹ́mi kó wọn ò ṣe mọ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run kọ́ má sì nà wọ́n, kó sì má yẹ ẹni tí ó nà wọ́n tì wọ́n.
Àmín.
Kó má da ojú gbàrú mọ́ wọn lọ́wọ́, ó sì má da ìjà àfàrù. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Wọ́n ní tí mo wí ni bí wọ́n ti wí ní hikaya látọ̀dọ̀ wọn ni pé ọ̀rọ̀ tí àlùfáà wa Jákèmá lè sọ yìí, wọ́n sọ ọ́ lọ́rọ̀ wọn pa aláṣẹ ni. Ẹ lákùn sí wọn pàṣẹ nu. Wọn á bá ń yí ọ̀rọ̀ wọn síbi pé wọn pa aláṣẹ nu. Ìtumọ̀ rẹ̀ ni wípé ntí wọ́n wí ní ti dàṣẹ, ó ti rí bẹ́ẹ̀ náà nù. Ẹgbàá wa lórí bẹ́ẹ̀. Lọ́ba di ní àná láàárọ̀ àná ní kọ́ sí mi bá pè mí pé wọ́n máa rán wọ́n máa ń béèrè mi látọ̀dọ̀ Sheikh Abdullah Ọlọ́nkẹ́mi. Èwo la dé? Àbí ọ̀rọ̀ àná tá a sọ ohun bóyá wọ́n fẹ́ kí a kọ lẹ́tà wa ni àbí nǹkan kan ni àbí kásáfàáfà lé wọn lọ́wọ́. Wọ́n ní ọ̀rọ̀ tá a sọ lánàá àwọn ti kọ́ kalẹ̀, ó sì ti rí bẹ́ẹ̀ bí ó sì ti máa rí náà nù pẹ̀lú ògùn Ọlọ́run. Àmọ́ ká lè máa wí pé ọ̀rọ̀ ń wọlé, ó sì ṣe déédéé tí àwọn náà ń sọ fọlọ́run pa àwọn fẹ́ máa ṣe àti táwọn ti ń ṣe bọ̀ wá. Torí gbogbo inú Ramadana wọ́n ha oúnjẹ fún àwọn àfà nílọrin, àfà àti fún àfẹ́ ẹgbẹ́ rẹ̀ jẹ. Èmi ò rúra àfà òun lẹ̀ yìí máa wò ọ̀wọ̀ kìí sáwọn tó súnmọ́ wọn nìkan o, gbogbo àfà ẹni ọba lóhun kò dọ́dọ̀ yóò tún dọ́dọ̀ lọ́dún bọ̀. Ó ti wọ́n wá nítọ̀ owó ńlá yìí. Ṣe àmọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ojú agbo ló ti yẹ kó ànáǹsì owó kí mo fún yín níyẹn báyìí. Kọ̀ wá ànáǹsì lójú agbo, wọ́n ṣe wá àṣì tán wọ́n sì kú mbẹ́. Ọwọ́ adáàrọ̀ ọjọ́ kejì tí ọ̀sẹ́ nìkan kan tí ó mà pé wọ́n á di owó náà. Akramakumullah o. Ọ̀pọ̀ fa, ọ̀pọ̀ fa, ọ̀pọ̀ fa. Ẹlòmíì bá gbé 500,000 kalẹ̀ lójú agbo, yóò fẹ́ kí gbogbo ayé máa kúnlẹ̀ fún wọn. Àyíbẹ̀kọ́ èyí wá tún kọjá 500,000. Ngbọ̀n mo ti lọ kọjá 500,000, ọ̀wọ́n náà gbọ́dọ̀ máa ń tí ọ gbọ́dọ̀ kún tí ó fi padé. Ọlọ́run kó wa wọ lájòkó yín, Ọlọ́run kó bá wa sàwọn náà lẹ́sàn olóore. Ọlọ́run àwọn ènìyàn, Ọlọ́run kó wa wọlá tiwọn náà. Ọlọ́run má jẹ́ yín náà má padà sí ibú, kó wọlá tí má já wa náà má padà sí ibú. Àlùfáà wa sẹ́lúlà àti màyín pọ̀ bẹ́ẹ̀ lólólùfẹ́ láti ọdún gbọ̀n kọ̀ wá síjọ́ tá a bá ń sọ̀rọ̀ yín ǹbẹ̀ mo ti tírèsì inú pé kọ́ nífẹ̀ẹ́ yín láyé, ẹni tọ́kọ́ gbìn ìfẹ́ òun sí mi lọ́kàn rẹ̀, torí wípé kúlù wàsíìrì Musa ilá wàsíìrà Musa. Ó gba ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa bẹlẹ́gbẹ̀ẹ́ yàn alágbàkó lọ́pọ̀ jù nù wa. Ẹlòmíràn máa fẹ́ ọ lójú kò ní fi ọ lẹ́yìn. Tí wọ́n bá tẹnu bọ̀rọ̀ yín fún mi láàlùfáà sẹ́lúlà yìí, yín máa wò pé ah, ṣé bàbá yìí yóò tó wá ní ojú báwọn ti ń wí yìí lọ́fà kó tó wá di pé Ọlọ́run ní kípàdé wa wá. Ọ̀pọ̀lọpọ̀ àjọ tí wà sí mọ́lúdì yín ẹ pè mí wá sí, àwọn náà lè tún rán. Níjọ́ tá a sì kọ́ mọ́ra wa, àwọn náà ní wá sítọ̀. Ẹ wá padà pẹ̀lú ara yín lónìí. Ọlọ́run ò ní fi ikú yà yín, Ọlọ́run ò ní fa burú yà yín. Alibarikola àwọn ẹni Ọlọ́run àtàlùfáà wa yín lóyún náà, Ọlọ́run ò ní fa burú yà gbogbo wa. Ọlá Muhammad Rasulullah. Èyí tẹ́ ẹ tọrọ fún wa, tẹ́ ẹ tọrọ fáwọn ọmọ wa, àti tá a náà tọrọ fún àwọn àlùfáà wa kọ̀ọ̀kan tí wọ́n tẹ̀lé yín.
Àwọn àlùfáà kọ̀ọ̀kan tó tẹ̀lé yín.
Ọlọ́run má já wọn lẹ́yìn yín o.
Ọlọ́run má já wọn lẹ́yìn yín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Bọ́lọ̀ ń bá sórí ńláńlá fún yín.
Bọ́lá bá sórí ńláńlá fún yín.
Ẹ̀kọ́ kan ń bẹ tí ó yẹ kéèyàn kọ́ lára àwọn olùtẹ̀lé lọ́mọ kéwú bàbá Ìmáàmù Ọ̀fà, àwọn ọmọ kéwú bàbá Ìmáàmù Ọ̀fà, kéèyàn kẹ́kọ̀ọ́ lára wọn, láwọn ọmọ kéwú wọn. Gbogbo wọn ni wọ́n ti di ìmáàmù láyé wọn. Àyẹ̀bẹ̀kọ́ látara àlùbáríkà bàbá wa Ìmáàmù Ọ̀fà. Ok, ó wá di ìmáàmù láàyè rẹ̀. Bàbá Ìmáàmù Ọ̀fà ọmọ yìí pé ìmáàmù Jamiu lè yí níbí báyìí.
Ìmáàmù Jamiu lè yín báyìí, mùdírù lè kéwù kan ní kéde kan ní, wọ́n ka gbogbo wọn, ẹ sì rí gbogbo wọn ní ẹ̀yìn àfa wọn.
Òun ti bọ́n ṣe tó.
Òun ti bó ń kálukú wọn náà ti tó. O ti wá wọn, àwọn ọmọ kéwù yẹn sábà ṣe yín wọn mọ. Wọ́n wá kó wọn bá ti ní mọ́tíláṣí ẹ̀yọ ọ̀gá títí ń ṣe ìmáàmù mbẹ́. Àbá náà máa fà láyè.
Túbà lásán tẹ̀lé wa lọ́wọ́ àsìmọ́.
Ẹ kí ló pé?
Ń tú túbà lásán.
Ẹ
Bí a lọ́wọ́ bí sí Friday.
Ó kọ́ sí ìmọ̀lọ́ tó lọ yìí. Yọba ló wọn tẹ̀lé, yọba ló wọn tẹ̀lé wọn mọ́. Ọ̀kọ̀ọ̀kan ọmọ kéwú ní tẹ̀lé bàbá wa Ìmáàmù Ọ̀fà. Ọ̀kọ̀ọ̀kan wọn lódìdí àfáà tó lè kọ̀ǹtró dídì ìlú. Wọ́n sì fi gbogbo ọlá ńgbọ́ ẹ pé ibi àti rọ́lá náà ni a ṣe wá rọ́lọ́ ọ̀hún tá tún wá níbẹ̀ ò tún jẹ́ wọ́n tún dúró lẹ́yìn náà. Tọ́ bí bàbá Ìmáàmù Ọ̀fà náà bá wá ṣe fáàrí sí olówó tí ọmọ wọn rẹ̀, àwọn ni kò sí ní tágbà lọ́wọ́ rẹ̀ mọ́. Gbogbo kó wa ló ti ní nǹkan tọ́lọ́run ti ṣe fún un ní dáadáa. Ọ̀dà kọ́lọ́hún ọkẹ́ ọmọ kéwú àfa, kọ́mọ kéwú ọ̀hún ọmọ wa kú lẹ́yìn àfa lásìkò kẹ́ni káàfa ò lè bá a rí ìkẹ́ wọn fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ojú àgbo bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ó ṣe tiyín náà, bẹ́ẹ̀ ni kó ṣe ti gbogbo àwọn àfa wa náà. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Suratul Fatiha láfi lè.
Fàtíà kan láì lé.
Gbogbo adúpẹ́ ibẹ̀ wá wò.
Àdúpẹ́ bẹ̀ wá wò ní.
Bẹ́ẹ̀ ti dé lọrin, ẹ bá ti dé lọrin, ẹ pè wá pé ẹ ti dé. Bẹ́ẹ̀ bá wá sí lọrin tá a mọ̀, a mọ̀ lórí social media pé wá. Tẹ́ bá wá padà sọ̀hún, a ní bínú sí yín wípé ẹ wá, ẹ kí wa tọ́ra àmọ́ wípé tẹ́ ẹ bá ti wọlé yìí, à ń bẹ lọ́kàn yín. Èyí ò dá wa lójú bẹ́ẹ̀. Àmọ́ ìtún wá fi àyè lẹ̀ tún pé mo ti wọlú, mo ti wọlú yín báyìí o, wọ́n rà báyìí ni mo ti ní wàásù. Èyí ń pèpè lọ síbi ìjẹ́ ọmọ ìyá tẹ́ wílẹ̀ kan wọn náà ní pèpè lọ́bẹ̀. Àtijọ́ ọmọ bàbá Lágége. Báwa bá ń pè ọmọ bàbá Lágége yà yìí, ẹ̀yin náà ń kọ́ ọmọ bàbá Lágége lọ́hùn. Original sì là wa. Ẹlòmíín ń gbà tí ó rí i pé nǹkan kan ò ṣe wá.
Bẹ́ẹ̀ lọ́nà ṣe kúrẹ̀ bẹ́ẹ̀.
Ọta kété tẹ́lẹ̀ ní rò pé nǹkan ó ṣe wá. Ọwọ́ rí pé dáadáa ní ìṣẹ̀lẹ̀ lòun náà bá fi kún ó kọ tiẹ̀. Àwa original làwa. Ẹ àwa sì a ní sàtífíkẹ́tì bá. Kọ́lọ́ mọ́sá jẹ́ kí a rí i pé.
Ọjà rí i pé.
Suratul Fatiha náà.
Fàtíà kan.
Nínú àwọn àfáà tí wọ́n mọ Fatiha dáadáa.
Náà bá tán mọ́ Fàtíà dáadáa.
Wọ́n ní Fatiha ẹyọ kan.
Wọ́n ní Fàtíà ẹyọ kan.
Wọ́n ní máa ṣiṣẹ́ lára.
Wọ́n ní máa ń ṣiṣẹ́ la.
Ní ọdún 10.
Lọ́dún 10.
Àmọ́ Fatiha kan ní báwo ni Fatiha wọn ó ti di Fatiha? Àfi kí ọkàn kọ́ wá láti inú ọkàn tó mọ́. Tí bá ń jáde bọ̀ wá tí ọkàn ọba pàdé ìdọ̀tí lójú ọ̀nà yọ padà.
Àfi kọ́kàn
Ọkàn kà á lẹ́nu lásán ni kò ní débẹ̀. Ẹ bá àwọn àfáà jọ wọn àná tí gbogbo wa yìí fi lálùbáríkà ìbí wọn máa kójọ ń bì kó mọ ni. Àbí ẹ̀kọ́ ni gbogbo àfa ìmáàmù àdúgbò kọ̀ọ̀kan wọ́n sì pè wọ́n jọ nù ni. Ìmáàmù kínní, ìmáàmù sàlẹ̀ kínní, ìmáàmù òkè báyìí wọ́n wá kọ́ àwọn mọ́mù yọ. Òun kálukú wa ṣàdúrà, ẹ̀yin náà ṣe sí, òun náà ṣe, ẹ̀yin náà ṣe sí, òun náà ṣe, òun kálukú ó ṣe sí. Wọ́n á tọ̀ àfa arábà náà yẹn ṣe arábà náà àtúnyẹ àfa arábà náà.
Ìlọrin lọ́wọ́.
Àti súùtì àtóbi àti gbogbo ẹ̀ wọ́n bá ṣe tán, wọ́n wá gbé ọkà àwọn àfa, wọ́n gbóúnjẹ àwọn àfa kalẹ̀, àwọn àfọ wa sákù, wọ́n jòkó, wọ́n jẹun. Tán bá jẹun tán, wọ́n ẹsẹ̀ pín owó mara wọn lọ́wọ́. Tọ́ ẹ adúpẹ́ pé Ọlọ́run ní káwọ́ orí irú àǹfààní yẹn lónìí kọ̀sọ́mọ tí ń ra àǹfààní wọn mọ́. Àfa ẹ̀yọ kan ṣoṣo náà ní gbọ́ kọ́ wọn jáde.
Àwa sọ bàbá mú.
Alóhùn lòun kọ́ bàbá ọlọ́mọ ń kéwú. Òun ni kánà ni ó jòkó, ó sì káwọn máa kéwú. Òun náà ni ó bẹ̀rẹ̀ Kùránì, òun náà ni ó bẹ̀rẹ̀ gbogbo, yóò wá ṣe gbogbo ẹ̀, yóò wá gba owó bám, yóò máa kówó lọ. So ọkàn ò kóra wọn mọ́, inú ò kóra wọn mọ́, àmọ́ inú tiwa kóra wa ló fi dá mi lójú pé Fatiha tá a ṣe yọjọ tàwọn bàbá àtàná yẹn. Lọ́jọ́ bàbá ta ọjọ́ tí wọn pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ ṣubú o. Ọlọ́run ò ní jẹ́ ṣubú o.
Àmín.
Ọlọ́run tọ́ yín láhán, ọlọ́ yín láhán, Ọlọ́run tọ́ yín láhán. Bàbá ànábì pé wàlá yẹn tọ́lẹ̀ kò lè záàdì àná mọ́tà ló pé ahọ́n mi ọ̀ súrètì. Ọlọ́run fún yín láhán tó súrètì.
Àwọn tó lẹ̀.
Ẹ ní pariwo, ntí bá sì ń jáde ń bẹ̀ yóò sì dariwo. Bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀, bẹ́ẹ̀ wọ́n sọ kẹ́límẹ̀ ẹyọ kan, kẹ́límẹ̀ ẹyọ kan ni yóò sì di ẹgbẹ̀rún kẹ́límẹ̀.
Inú mísà tọ́lọ̀ ń fún yín, Ọlọ́run ò ní gbà á lọ́wọ́ yín o.
Àmín.
Ẹ̀sà níjàmbá.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wọlá Muhammadu Rasulullah. Wọlá sallallahu alayhi wa sallam. Wọlá sallallahu alayhi wa sallam. Akramaka Allah, Ọlọ́run ti nǹkan sílẹ̀ yìí púpọ̀. Ẹrú Ọlọ́run kan ó ti kú, ó ti kú tó bí ọdún mélòó kan. Ọ̀nà ìsàlẹ̀ ọ̀nà yẹn bàbá ti mí lọ́nà odò tàbá yìí náà ni ó ń tẹ̀sùn báyìí, àmọ́ kò ké kọ́ra, kò ké Kùránì, àmọ́ tẹ̀sùbá rẹ̀ tí máa ṣe la ilaha illallah nìkan náà, kò ké Kùránì, kò ké nǹkan kan. Ó ti wá di màjèsúkú látara síkìrì kẹsùrà tó zikiri. Tọ́ba ẹ bá lè bá látara pípọ̀ máa ń tó lè fi ṣe kútúbà fún yẹn. Ọba lóun ké fatia, nígbà tí ọba yìí dé àárín fatia yóò tún padà sókè ni, kò ní rí. Ẹ bá lè bá tẹ gbé bùkátà lọ lè bá nísìn. Ẹnìkan lọ kọ́kọ́ àfáà kan àjọpá lókè àgòdì, òun lọ́kọ́ sọ̀rọ̀ òun fún mi nírọ̀ ni. Ó ní à olóhùn máa ń tí òun lọ́bẹ̀ ní sẹ́yìn tán doyún máa nú. Ó ló sì débẹ̀, ó sì ṣe kótóbà fún un, ó sì ní kọ́ máa lọ, yóò bí lọ́tùnla, ó sì bí lọ́tùnla.
La ilaha illallah.
Àmọ́ ntúbà tó wá ní ń ṣe kótóbà òun ní wájú èmi lójú pé à èèyàn ṣe é ṣe sẹ́lẹ̀ ìjọ kútùbà lójú rẹ̀ ntí ò sínú ayé Al-Kùránì. Wàdà irú kútùbà wo ni tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀ báyìí, tẹ́ ẹ bá sọ gbogbo tẹ́ ẹ bá wá yọ̀wá ní tẹ́wọ́ rẹ̀, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, yọba fi kíní bọ̀nù ìsàsà máa wò kúbúrẹ́, ìsàsà máa wò kúbúrẹ́, àìgbàlúbọ̀sà kọ́wẹ̀wọ̀ òun àbágbé ọ̀yà ẹ̀wí bẹ́ẹ̀ wọ́n bá wò kúbúrẹ́, ìsàsà máa wò kúbúrẹ́, àìgbàlúbọ̀sà kọ́wẹ̀wọ̀ òun àbágbé. Dáa pé ó lè bá níta bọ̀ bàbá ní ẹsẹ̀ àmẹ́ta rẹ̀ ẹ̀tẹ́wọ́ fìbọ́jú rẹ̀ ọ̀yà fìrànú rẹ̀ ó bí ọmọ àwọn lọ́tún la ìsáàsà máa wù kúbùrẹ́.
Ó ní ọmọ Fatiha, Fatiha mọ̀.
Ọlọ́run jàre pé òun ọmọ bá tí a Àwọn kan ìsáàsà máa wù kúbùrẹ́ áyàwó nu kò sínú àdíìsì, kò sínú Alukurani, kọ́dà kò sínú èdè Lárúbáwá.
Fatiha mọ̀.
A máa ń tún mú olórin sọ jáde lẹ́nu ọjọ́ kéwú. Ìsáàsà máa wù kúbùrẹ́ ọ̀sàjọ kéwú, àmọ́ kìí ṣe kẹ́límà tó ní màánà. Tó ẹni ọ̀ wọ́n ń sàtẹ̀sùbá la ilaha illallah ńgbà tí ọmọ tí òun rò pé kéwú ni lọ́ba mú lọ́ba tó fẹ́ kan sọ́ dorin, bọ́ba sì fi ṣàdúrà fún yẹn yóò sì gbà. Èyí ò láfi mọ̀ pé ibi tọ́lọ̀ ń pamọ́ sára kó wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyá lè sọ́jà Al-Kùránì kankan lẹ̀ kí nǹkan burú sí. Ìyá sì lè ṣe pé ẹṣẹ́ àmì mẹ́ta ẹ máa lọ àdúrà ó gbà tí ó sì gbà. Inú àwọn tí í ṣe bẹ́ẹ̀ inú ẹ̀lẹ́wà yóò nídìí ẹsẹ̀ máa sọ Al-Kùránì kalẹ̀. Wọ́n bá ti ṣe àmì Ọlọ́run àti sáyẹ̀nsì gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú yín tí wọ́n ń jí sí Ọlọ́run lára yín pẹ̀lú owó, àwọn tí ń jí sí Ọlọ́run lára yín pẹ̀lú òye, àwọn tí ń jí sí Ọlọ́run lára yín pẹ̀lú àwọn nǹkan mèremère àtàwọn ẹ̀bùn pé atúnfẹ́lẹ́ yẹn sí Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run má jẹ́ ẹnìkan lára yín náà.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú tiwa náà má jẹ́ nìkan lára wa.
Allahumma àmín.
Alibarikola àwọn tí ó máa ran sí Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run máa ran wọn sí wa. Àwọn tí ń bẹ lọ́dọ̀ wa, Ọlọ́run kó fi àánú àwa àfáà sí wọn lójú, kó lè máa ń tọ́tọ́ láti ṣe, kó má já wa láyé ẹsẹ̀ máa béèrè lọ́wọ́ wọn. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Al-Fatiha.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin.
Ar-Rahman ar-Rahim. Maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim.
Bàbá Mudirul Markaz ní ẹjẹ́ àpapọ̀ ká ṣe fún bàbá ní gbogbo ìgbà. Ọlọ́run má gbọ́ tọ̀tá. Ọlọ́run má gbọ́ tọ̀tá. Ọlọ́run má gbọ́ tọ̀tá. Gbogbo ntọ́ta bá bá wọ Ọlọ́run sọ, Ọlọ́run má kọ́ ọgbọ́ kan lérí bàbá Lágége. Alibarikola Muhammad. Àwa tá à ń jẹ́ olólùfẹ́ ní ọgbọ́, àwa tá à ń jẹ́ olólùfẹ́ nínú àti kọ́ ọmọ gbọ́ má gbọ́ tọ̀tá lérí bàbá Lágége tí wọ́n máa bẹ nínú ààbò ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò àti ní gbogbo wákàtí, àti gbogbo àwọn tó ń bẹ pẹ̀lú wọn náà. Bisimilahi rahman rahim. Ila fi Quraish.
إلا في لا تستوي وسيط فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع.
Lára ṣe dáadáa kul huwa Allah.
هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له
Fún àwọn sẹ́lúlà náà ìbá wa sí náà tí náà kan fáwọn náà láti ayé padà sẹ́yìn.
الكوثر فصل لربك وانحر إن شانئك.
آمين آمين يا مجيب الدعوات. سبحان ربك رب العزة عما
Ẹ̀rọ àwọn ìwádìí ká tó ṣe ṣùgbọ́n náà rí kàṣà.
Náà.
Ẹ afá wa Salman ni wàá bá mi nìsín pé lẹ́yìn ìgbà tí àwọn stars wa dé.
Ok, yọ kí ni ẹ kò fi ọ̀hún síbẹ̀.
Kọ́lá díẹ̀ fún wọn sáré kọ àwọn ẹsẹ̀ díẹ̀ wọ́n fi kí àwọn afá wa.
Tẹ́lẹ̀ sí náà lọ́kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni sàrẹ́ ìgbà tán dé yìí náà ni.
Ok, ọ̀ya.
Ẹ̀yìn ìgbà tán dé áwọ̀.
Assalamu alaikum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. ذا شعر ارتجالي كتبتها لتوكير شيخنا الملقب المسمى بيا ستار، أدام الله حياته وحفظه الله ورعاه. قلت: إني أؤنه من بالوعظ علام، إني أؤنه من بالوعظ علام، وفي العلوم جميعا كان فهام، إني أراهب من بالله عراف، وخصه مرسلا بالنصح كرام، إني أقدم أزكى ثم طيبة تهية قد أتت للناس إرحام، أبدا لستار أهلا ثم سالمها، أبدا لستار مهلا ثم سالمها، يحفظك ربك من بالحفظ قدام. السلام.
Ẹ jẹ́ á sọ pé Allahu Akbar. Ẹ jẹ́ kí a sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí a sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Alfa wa àgbà Sheikh wa Ya Sattar, wọ́n ní Ọlọ́run jẹ́ kí Alfa Salman kó ní àlùbáríkà. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ṣàdúrà fún Alfa Salman.
Ọlọ́run bá fún lálùbáríkà.
Tí n tó ṣe yìí.
Eléyìí tí a fà ṣe yìí.
Mọ̀lánà Sheikh Idris.
Mọ̀lánà Sheikh Idris.
Wọ́n jẹ́ àbúrò fún bàbá Sheikh Sọ́lé Ṣẹyẹ.
Tọ́jà àbúrò fún bàbá Sheikh Sọ́líù Ọlọ́runṣẹ̀yẹ.
Wọ́n wà ní London bàbá.
Wọ́n wà London báyìí báyìí.
Wọ́n sì jẹ́ ọmọ ìyá kan, ọmọ bàbá kan.
Ọmọ ìyá kan, ọmọ bàbá kan.
Wọ́n wà ní Markaz.
Wọ́n wà bàbá làwọn bẹ́ Markaz.
Mo kà tíra ẹbí wa ń pa mí.
Bàbá láwọn katira ibi wá ń pa wọn.
Ẹ̀mí mi wá sọ wípé kí n kàn bọ́ta kí n ṣá máa rìn lọ.
Ẹ̀mí àwọn sákọ̀sọ fáwọn pé káwọn kọ̀ bọ́ síta káwọn máa rìn lọ.
Màá pàdé ẹni tí yóò fún mi lówó tí màá fi jẹun.
Ipa wọn ó pàdé ẹni tí ó fáwọn lówó táwọn fi jẹun níjọ́ náà.
Màá máa dé Pen Cinema.
Bàbá nígbà táwọn dé Pen Cinema.
Ó ṣe dédé aago 6 nírọ̀lẹ́.
Ní dédé aago 6 nírọ̀lẹ́.
Mo wá rí bàbá yẹn.
Àwọn bá rí bàbá wọn.
Àwọn alẹ́ wa ni.
Àwọn ará ilé wa rèé.
Wọ́n wá súnmọ́ wọn.
Wọ́n wá súnmọ́ wọn.
Àwọn Abdul Latif.
Wọ́n wá dákọ̀ bàbá.
Bóò ni?
Báwo nìkan?
Báwo ni ilé kéwú?
Wọ́n lé kéwú.
Ní wọ́n bá ń lọ.
Wọ́n bá ń lọ.
Nígbà tí ẹni tó mọ̀ mí ò fún mi lówó.
Ìgbà tẹ́ni tó mọ àwọn tí ò fáwọn lówó.
Sọ dáadáa.
Nígbà tẹ́ni tó mọ àwọn tí ò fáwọn lówó.
Tí ò ní ẹni tí ò mọ̀ mí máa fún mi.
Ṣé lẹni tí ò mọ àwọn rí ni ó wà fáwọn?
Láì ṣe bábí àlá.
Láì ṣe bábí àlá tó sì mọ̀ pé ọmọ kéwú sí làwọn ń gbà náà.
Mo ti wá, ọjọ́ wa pẹ́.
Ọjọ́ wa pẹ́.
Mo ti kó lé kéwú.
Bàbá láwọn ti kó lé kéwú.
Olúwa ti ṣe wá báyìí.
Olúwa ti ṣe wà bá báyìí.
Sẹ́lúlà bàbá yẹn wá rán mi létí pé ṣé mo rántí pé àwọn pàdé mi jọ kan.
Bàbá wa rán àwọn létí pé ṣé àwọn rántí pé àwọn pàdé àwọn ọjọ́ kan bẹ́ẹ̀ sì mà.
Nígbà tí mò ń wá kí n dà báyìí.
Nígbà ọjọ́ táwọn wá káwọn dà báyìí.
Wọ́n ní kí lè ro ọkàn mi jọ yẹn.
Wọ́n ní kí lè ro ọkàn àwọn jọ yẹn.
Mo ní mò ń wá ẹni tó máa fún mi lówó.
Wọ́n láwọn wẹ́n tó máa fáwọn lówó.
Wọ́n láwọn ọmọ máa fún mi kí ẹni tó máa fún mi ní tí mo gbà lé nípa fún mi ni.
Wọ́n láwọn ọmọ ọmọ máa fáwọn ni kí ẹlòmíì lè pa padà
Ẹni tó máa fún mi ní tí máa dà lónìí.
Táwọn ó dà lénìí.
Ó lè bá fún mi. Kó má tí ẹ máa mú kan dání báyìí.
Tí ẹ bá mú nǹkan dání báyìí.
Tí wọ́n fẹ́ fún ní nǹkan mi.
Wọ́n bá fẹ́ fún ní nǹkan.
Akọ́kọ́ kó yẹn lẹ̀ náà.
Akọ́kọ́ yẹn lẹ̀ náà.
A ṣẹ̀ wá gbà á.
A ṣẹ̀ wá gbà.
Àwọn wàá fẹ́ fi tí kì í ṣe tèmi lé mi lọ́wọ́.
Àwọn wàá fẹ́ fi tí èsì tàwọn láwọn lọ́wọ́.
Kí ẹni tí ó ń fi pa mí yẹn kó fi pa mí tán kó lè bá fún mi tó máa fún mi.
Ẹni tó ń febi pa wọn kó lè febi pa wọn tán kó lè bá fún tán fún náà táwọn fẹ́ fún wọn.
Ẹ mi ní fún àfa lówó.
Bàbá láwọn ò ní fàáfà lówó.
Ṣùgbọ́n máa bọ́ aago yìí fún.
Àmọ́ àwọn ò bọ aago yìí fàáfà.
Ẹ wá máa lọ tọ́jú ẹ̀ títí.
Wọ́n náà máa lọ tọ́jú ẹ̀ títí.
Máa lọ tọ́jú ẹ̀ títí.
Wọ́n máa lọ tọ́jú ẹ̀ títí.
Ẹ ẹ o kì í ṣe aago ńlá o.
Kì í ṣe aago ńlá o.
Ṣùgbọ́n ọ̀nà ẹ̀ jìnnà.
Àmọ́ ọ̀nà rẹ̀ jìn.
Aago tọ́nà ẹ̀ jìnnà ni.
Aago tọ́nà ẹ̀ jìnnà ni.
Ẹ kó rí kó lè bá múra sí kéwú sí.
Kó lè bá múra sí kéwú sí.
Kó wá lọ wọn àfẹ́sì kan kó kàn máa wò báyìí.
Ọkàn máa wò báyìí.
Ẹ títí títí.
Títí títí.
Tó bá ti fi sọ́wọ́.
Tó bá ti fi sọ́wọ́.
Àwọn tí wọ́n ń jáyàn lọ́wọ́ gbà.
Àwọn tó ń jáyàn lọ́wọ́ gbà.
Wọ́n lè já àgbà mọ́ ẹ lọ́wọ́.
Wọ́n lè já àgbà mọ́ ẹ lọ́wọ́.
Àwọn àánà kún. Jazakumullahu khairan. Akramakumullah.
Akramakumullah.
Àlùfáà wa àgbà Sheikh wa Ya Sattar, ẹ jẹ́ kí a ṣe lè láfikàn fún àwọn àlùfáà wa àti bàbá wa àgbà táyé ṣe. Àwọn àlùfáà, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní innal qalba idha safa haqiqatan yàrá ma khafa. Bọ́kàn bá ti mọ́ síra wọn ní tòótọ́, yóò máa rí n tó jìnnà, yóò máa súnmọ́, kódà yóò máa rí n tó pamọ́, yóò máa hàn sí wọn. Àwọn àlùfáà wa àgbà Sheikh wa Ya Sattar, ọmọ àbálágége, ọkàn wọn mọ́ púpọ̀ sí Sheikh Adam, bẹ́ẹ̀ ló mọ́ sí àbálágége tó. Bàbá wa àgbà táyé ṣe, iṣẹ́ Sheikh Adam ni wọ́n lù lérí ni wọ́n ń jẹ́ àti àbálágége, ọkàn wa mọ́ pọ̀ sí àwọn àlùfáà wa àgbà Ya Sattar. Ọlọ́run fi ní kí ìjókòólẹ̀ yìí, ẹ rí i pé ó fẹ́ gùn díẹ̀, ìfẹ́ ló fà á. Wọn ní bí ẹ bá rí ọlọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ ni èèyàn dà. Àmọ́ ní ìláfi kan Ọlọ́run ti fi ń ṣe zeyinu fún wa ní Islam. Ọlọ́run mọ́ sọ yín di ṣéyìnù láéláé. Ẹlẹ́gbẹ̀já ṣe àmì. Bí èèyàn bá ń kéwú lọ́wọ́ àbí èèyàn ṣẹ̀ ń wà lẹ́nu à ń kẹ́kọ̀ọ́, bí èèyàn bá ríru yín, yóò máa fi hàn lọ́kàn balẹ̀ pé ọ̀la Islam dà, ọ̀la kéwú sì dà, kódà ọ̀la dá. Bí èèyàn bá múra sí bẹ́ẹ̀ náà ti múra sí tẹ́ fi rí báyìí, ó súnmọ́ kéèyàn rí báyìí. Bí èèyàn bá múra sí bẹ́ẹ̀ náà ti múra sí. Lèyí láfi kan, Ọlọ́run jẹ́ mi àlàáfíà yóò gùn fún wa, jẹ́ kí ẹ̀mí ẹ̀sìn yóò gùn fún wa sí. Gbogbo tí ń jẹ́ omi kásán, tinú omi, tinú ẹ̀jẹ̀, tinú gbogbo ara, tinú mọ̀dòmọ́dò, Ọlọ́run má fi fa yín so. La hawla wala quwwata. Bismillahi ilafi, bismillahi rahmanir rahim, ilafi Quraysh. Falyabudu rabb hadha albayt. Ṣé wọ́n yà sàtàr àáfàá tí ó ka orin fún yín nísìnyẹn, gẹ́gẹ́ bí n tẹ́ sọ lẹ́ẹ̀kan pé inú ọgbà atáyéṣe àti ilé atáyéṣe, ilé mímọ́ ni, kì í fi mímọ̀ ṣeré ní ibí yìí. Ọlá kó tó fájá rẹ̀ gan lórí kó tó mọ bá ní iṣẹ́ ń bọ̀ láti ilé kí ó nù. Tá a bá ń dàpọ̀ àwọn àlùfáà wa pé àlùfáà wa Abdulwasin Salman tó jẹ́ olókọ bàbá, ẹni tí wọ́n sọ ló kọ bàbá òun nù, àkọ́bí ọkùnrin atáyéṣe òun nù. Atáyéṣe jẹ́ Abdulwasin Salman Waliyullah. Àfáà tó ka orin yìí, òun jẹ́ Salman Abdulwasin Salman atáyéṣe. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí rẹ̀ ó gùn sí o. Bàbá ní Ọlọ́run jẹ́ ọlọ́lùbáríkà. La hawla wala quwwata. Bàbá sẹ́lúlà, Ọlọ́run jẹ́ mi ti yín ogun sí o. La hawla wala quwwata.
Àdúrà fáfá tó ọlọ́dàdúmọ́ta.
Bẹ́ẹ̀ni, àfáà wa.
Ọdún yìí làbá.
Ọdún yìí náà ni, 2026 yìí náà ni.
Àbúrò rẹ̀ ní. Ọlọ́run jọ́ òun náà lábúrò.
Àmín ya Allah.
Ọlọ́run jọ́ òun náà láwọn àbúrò tó pọ̀.
Àmín ya Allah.
Wọ́n náà ni ó ṣe.
Àmín.
Kálájí ọ̀sán àdúrà fálájì.
Akramakumullah. Àwọn àríkà sí wa.
Ọmọ pé Ìlọrin ní àṣà kan.
Akramakumullah.
Àwọn ìyá tí wọ́n ti lọ Mọ́kà 10 years. Ìlọrin lọ́lásà yẹn o. Àwọn ìyá tó ti lọ Mọ́kà 10 years. Tí ẹnìkan bá wà lọ Mọ́kà, aláàjì bá lọ Mọ́kà, àsìkò tí wọ́n máa dé o, àwọn ìyá kìíní sábàkà wọn jọ̀hún, àwọn náà ti lọ fọ́ dáadáa. Wọ́n jọ máa wá dé pẹ̀lú àwọn Mọ́kà tuntun. Ìwọ náà fi sábàkà rẹ̀ ṣàdúrà.
Akramakumullah. Àti sábàkà tèmi àti ti àlùfáà wa Aláùsá ń tẹ̀lé sábàkà tí yìí sá. A ṣe àdúrà yẹn lẹ́yìn sábàkà.
Àwọn náà lọ fọ́ tiwa máa rà yín.
Arákùnrin lẹ́nu àwọn àgbàlagbà ní ká ṣe wàá dín bí nẹ́ẹ̀sì kan, ọba tó dé àwọn ní sábàkà tiwọn tí ò wá gbó, tí ò dọ̀tí, tó wá fi sábàkà tiwọn lálùbáríkà sábàkà tiwọn, tó wá yọ sáìsì tiwa náà fún wa. Gbogbo àwa táwa náà tí ì lọ náà, Ọlọ́run kó dé àwọn náà sábàkà rọ̀. Bismillahir Rahmanir rahim. Wa adhin bin nasi fil hajji ya'tuka rijalan wa ala kulli dhamirin ya'tina min kulli fajjin. Al-Fatiha. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina as-siratal mustaqim.
Àmín. Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.
Assalamu alaikum.
Walhamdulillahi rabbil alamin.
Kẹ́ lọ lè sùn. Ọlọ́run jàre.